Ah, ojú yín, mo wojú yín lẹ́ẹ̀kan sì ń ṣẹ̀rù bá mi.
Ẹ má jẹ́ kí o ṣẹ̀rù bà yín. Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
DJ Babjé, ẹ wò ó, máa pè é. Ah, kí ló dé náà? Ah,
Ẹ for Ó dà, for now.
Tí ìbá ní parọ́. Ẹ DJ Babjé.
Mo ti lift the band.
Tí ìbá ní parọ́.
Torí mo rí pé ara yín.
Ó ìnira ni o. Ẹ wá gbà mí torí Ọlọ́run lẹ́sùn fàáfẹ́ pé afẹ́ pé kò ló kọ. Ẹ ti sògùn sí mi.
Ẹ lọ́nà òwú, báwo mo ti ṣe ṣòwò?
Láti tó kọ ó kọ yín tẹgbẹ́ yìí lẹ́ni ta ló yẹ kó mọ̀ sanwó fúnra wọn. Àwa di pé tí n bá ti fẹ́ pé ó kọ yín, àyà mi ó sì máa já.
Kò dẹ̀ tún rọ̀ yín lọ́rùn pé ẹ̀ pé.
Iná níbí ìbá sí pé gbogbo ìjẹta tí ń sọ pé yín yẹn, mo pọ́ padà lógún ara ríro ni o.
Kí ló dé?
Ara mọ̀ ro mi. Ah, ah. Tí n bá ti wá pé DJ Babjé,
Ara wa tú yín pẹ̀pẹ̀.
àrò sì tù mí. Àmọ́ kí n má parọ́, ńgbà mo rójú yín láàárọ̀ yìí, ọ̀tọ̀ ní nǹkan tójú yín jọ lójú mi.
Kí lójú mi jọ, Aláàjì?
Ọ̀tọ̀ ní nǹkan tójú yín jọ.
Kí lójú mi jọ?
Ṣé kí n parọ́ àbí kí n sòótọ́?
Ẹ sòótọ́ náà.
Kí n sòótọ́ ná àbí ọ ṣe ẹ fẹ́ kí n tó padà parọ́ àbí?
Ẹ kọ́kọ́ sòótọ́. Ẹ kọ́kọ́ sòótọ́. Ẹ kọ́kọ́ sọ òótọ́ ọbẹ̀.
Ojojú tòlótòló.
Ojojú tòlótòló.
Èló mo rántí ọ̀rọ̀ Ajímọ̀bí àti Yínká Ayéfẹ́lẹ́ ńgbà tí ẹ ń jà. Ajímọ̀bí ní ìwọ wà kọrin, ọmọ akọrin kàn mọ́ fàdàbàwé tòlótòló, so àwa ní tòlótòló. DJ Babjé.
Ẹ ti ń bàjẹ́ báyìí sí tàwa tún ní ẹ tún fowó Rédíò kó Ah, dáadáa dáadáa, ajá késẹ́ẹ̀tì àtúnlẹ̀.
Irọ́, rédíò tí kó késẹ́ẹ̀tì jẹ ni. Ṣé ẹ ti mọ àwọn rédíò tí mo ń lò? DJ Babjé.
Ẹ rí pé kò dùn létí yín, ẹ rí pé kò dùn létí yín.
Tó a kí yín pé káàbọ̀ sórí ètò yìí.
A kí yín o.
Akẹ́yìn ìyá wa fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, á dẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá.
A kí yín.
Ṣe rí, a máa ń sọ kinní kan pé ìdí ọpẹ́ wa lọ́wọ́ yín. Ẹ rí pé àwọn tá a jọ wà ní rédíò yìí, àwọn tó ń gbọ́ wa wọ́n pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń gbọ́ wa, ṣùgbọ́n àláǹfààní àti rí wọn níbi tí wọ́n ti ń gbọ́ wa. Àwọn kan dẹ̀ bínú pé àwọn ò ní gbọ́ wa mọ́ látàrí pé àwọn nìkan ló yé. In fact, nínú wọn gan tó padà dúpẹ́ lọ́wọ́ wọn torí wọ́n sì tún padà tún gbọ́ wa náà. Wọ́n lè má pè wá ni. Ṣé tẹ bá fẹ́ mọ̀ pé nìkan wà tí ń gbọ́ wa, ẹ̀yẹ bú ẹnìkan kẹ́ ẹ dárúkọ ẹ̀. Ìgbà náà lẹ́mọ̀ pé ó ń gbọ́ yín lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nítorí náà, àwa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa generally, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ fẹ́ wa dénúdénú.
A dúpẹ́. Dénúdénú.
Torí DJ Babs, àwọn kan bẹ tí ó jẹ́ pé wọ́n fẹ́ wa dénú o.
Bàbá.
Ẹ worú award tí QH Radio máa ń ṣe ní Ghana nígbà kan. Ṣé ẹ mọ̀ pé a ti sọ pé a fẹ́ kéde ẹ̀ fáwọn èèyàn pé a fẹ́ fi kinní yẹn sọ fún gbogbo àwọn fans wa tó wà all over the world wípé QH Radio a fẹ́ gbàlejò ní October ọdún yìí, October 3rd, Yorùbá Image International Award. A ti máa ń ṣe ní Ghana, ó dẹ̀ máa ń mìlú títì. So lọ́dún yìí, a tún ti gbé tuntun dé o. Yorùbá Image Award is back.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì mọ̀, ẹ kọ̀ lọ Google ẹ̀.
Ẹ kàn lọ sórí Orí Google àbórí Facebook.
Kọ́kọ́ lọ sórí Google. Orí Facebook.
Àbórí kọ́lá àbórí Ẹ kàn tẹ Yorùbá Image International Award Accra Ghana. So ẹ ti ẹ rí eléyìí tá a ti ṣe kọjá.
Àwọn èyí tá a ti ṣe eléyìí ò ń ṣe pé bóyá wọ́n yọ ń ronú sí wọ́n ṣe ronú sí.
Ah, irọ́. Tọdún yìí tiẹ̀.
Èyí tá a ti ń ṣe ni.
DJ Babjé, ṣé wàá rí tọdún yìí? Ah, ó máa wá fáyìn, ó máa dùn.
Ẹ jẹ́ kí n rántí.
Àwọn tó bá wá sí Ghana láti celebrate tọdún yìí.
Alhaji, tẹ́ fẹ́ sọ fún mi- Tẹ́ fẹ́ sọ fún mi kó máa dùn ju
Ti 2020.
Ti 2019.
2020 ni.
Ti Òṣùpá.
2019 la bẹ̀rẹ̀.
2019 la bẹ̀rẹ̀.
Saheed Òṣùpá ló wá ní 2020.
2020. Ṣé fẹ́ sọ fún mi kó máa dùn jù lọ?
Yóò dùn jù lọ, yóò dùn jù lọ.
Ṣé fẹ́ sọ fún mi kó máa dùn ju ti Pàṣọ lọ?
Yóò tún dùn jù ti Pàṣọ. Ẹ mọ tí yóò fi dùn jù lọ, yóò yé yín sìn.
Alhaji.
Tí n bá ti fún yín lọ́wọ́ yẹn, mo mọ̀ pé yín náà bá ṣe fún yín nídìí.
Ní ti 2020 bẹ́ẹ̀.
Ọ̀gá Bello wà ńbẹ̀.
Ọ̀gá Bello wà ńbẹ̀.
Bẹ́ẹ̀, yes.
Abẹ́ Ọ̀sọ̀mù wà ńbẹ̀.
Ọ̀gá Bello wà níbí yẹn, Fẹ́mi Adébáyọ̀ mọ̀ bí eléyìí ọ̀ya.
Sọ́nkó jagunjagun wẹ̀.
Táyé kan jagun bá yọ, tí ààyè kan ja ogun tó bá yọ nínú hall. Ẹ̀yin olólùfẹ́ wa, In advance, Yorùbá Image International Award QH Radio máa ń ṣe ní Accra bíbáyìí tọdún yìí, Accra City Hotel.
Àfi kí jagun náà yà tẹ̀lé wọn.
Ibẹ̀ náà láti fẹ́ ṣe October 3rd ni. Fẹ́yìn tẹ́ wà ní diaspora tẹ́ fẹ́ wá ṣọdúndé pẹ̀lú wa ní Ghana, ẹ nótẹ̀ Yorùbá Image International Award 2026.
Ó tún máa wáyé lọ́dún yìí. Àmọ́ kó tó di pé bóyá àti ẹ̀ lọ, DJ Babji.
Bàbá.
Bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́.
Bàbá Ẹlẹ́yọ̀.
Ẹ mo fẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Ẹ̀yin yẹn má gbàgbé, ẹ gbọ́ fídíò yìí dáadáa o, kẹ́ẹ̀dẹ̀ yọ point inú ẹ̀ jáde. Tẹ́ bá ti wá rí kókó àbí nǹkan kan tẹ́ rò pé fẹ́ pe bàbá yìí fún, wọ́n ti pe nọ́mbà wọn bẹ̀, Bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́. Tí wọ́n bá ti bá wa sọ̀rọ̀ tán, tẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ pé látàrí pé oríṣiríṣi àwọn nǹkan tó bá dàbí ogun tí ẹ bá ń kojú àbáwọn nǹkan tó bá ń ṣe yín tẹ́ ẹ lè báyàn sọ, ẹ pé Bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tán ní fún wa láàrin ìṣẹ́jú kan kó tó di pé bóyá a máa tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò mí. Orúkọ mi ní Ààrẹ Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ ní ìlú Ọ̀yọ́, tí mo jẹ́ ààrẹ ògbóni ní gbogbo ìlú Ọ̀yọ́. Fún àǹfààní ìwọ tí èyíkéyìí àìsàn àbí ìṣòro èyíkéyìí tó bá dojúkọ, gbìyànjú kó pe nọ́mbà mi jọgbọ́. Bó ṣe wulẹ̀ kí ìṣòro náà le tó, bóyá owó ayé ní ń dà wọ́n láàmú ni, àbó ń lé nǹkan lọ́jọ́ tó ti pẹ́ ní tí nǹkan òun ò bọ́ sí, àbọ́jà ló gbé kalẹ̀ tó tà, àbá ìsàn kan ní í ṣe ọ́ lágbo ara tí òun fè ní dákú tó ń fọ̀ láàdìde, àbí ìṣòro kan ló dé bọ́mọ rẹ ni, àbí ìṣòro kan ló dé bọ́kọ rẹ, àbí ìṣòro kan ló dé báyàwó. Elédùmarè ò ní já rí ìṣòro tó jẹ̀mí wa lọ o. Èyíkéyìí ìṣòro, pè mí. Bọ́ bá ti fẹ́ wádìí ọ̀rọ̀ gbèsè ayé rẹ, pè mí, wọ́n bọ̀ dáfá, á sọ tí bá ń ṣẹlẹ̀ sí ọ, àtọ̀nà àbáyọ á sọ fún ọ tó ṣe tó ṣe tó ṣe tádùá rẹ ó sì gbà pẹ̀lú ògùn lọ́dọ̀ Elédùmarè tó ti yé báwọn. Fún àǹfààní ìwọ tó bá wá fẹ́ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí fún èyíkéyìí àìsàn tàbí ṣòro tó bá dojúkọ, àbọ̀ fẹ́ wádìí ara rẹ wò, tó fẹ́ mọ irú ẹ̀dá tó jẹ́, nọ́mbà mi rè lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà wo gbà. Ojú tó wò mí, ojú òun ò ní fọ́ lágbá Elédùmarè. Àárín náà àárín ló kúrúgbúdá yóò nílùú fún wájú ìta wílé ní yóò bẹ̀lẹ̀ dá wá lé o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹlẹ̀. Èyíkéyìí ìṣòro, pè mí. Bọ́ bá ti fẹ́ wádìí ọ̀rọ̀ gbèsè ayé rẹ, pè mí, wọ́n bọ̀ dáfá, á sọ tí bá ń ṣẹlẹ̀ sí ọ, àtọ̀nà àbáyọ á sọ fún ọ tó ṣe tó ṣe tó ṣe tádùá rẹ ó sì gbà pẹ̀lú ògùn lọ́dọ̀ Elédùmarè tó ti yé báwọn. Fún àǹfààní ìwọ tó bá wá fẹ́ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí fún èyíkéyìí àìsàn tàbí ṣòro tó bá dojúkọ, àbọ̀ fẹ́ wádìí ara rẹ wò, tó fẹ́ mọ irú ẹ̀dá tó jẹ́, nọ́mbà mi rè lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà wo gbà. Ojú tó wò mí, ojú òun ò ní fọ́ lágbá Elédùmarè. Àárín náà àárín ló kúrúgbúdá yóò nílùú fún wájú ìta wílé ní yọ bẹ̀lẹ̀ dá wá lé o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Ó dìgbà kan náà.
DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
DJ Babji. Èyí tí mo ṣe pè é bẹ́ẹ̀ ni pé ṣé ẹ mọ̀ pé mọ́mì yín ra controller fún yín?
Bẹ́ẹ̀.
Mọ́mì yín wo mo tiẹ̀ ń pè gan, èmi gan máa ń fara mi sírìn gbà mí.
Èmi tiẹ̀ ń dúró ní mo fẹ́ fẹjọ́ sùn ni.
Ẹ wù kẹ́ tiẹ̀ tó fẹjọ́ sùn.
Ẹ fẹ́ fẹjọ́ sùn.
DJ Babji. DJ Babji, ṣé ẹ mọ̀ pé inú studio tá a wà yìí, ṣé ẹ mọ̀ pé ó fẹ̀?
Ó fẹ̀ gan.
Á padà pín studio yìí sí méjì.
Lọ́nà wo?
Òun kálukú ọmọ lo tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Oníkálukú ń lo tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n ti pín. Tó bá gbé kámẹ́rà ráàdì sí i, á ti pín. Èyí jókòó síbẹ̀, èyí jókòó síbí. Àjọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa.
Èyí tó jẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ tó mọ claim pé ọmọ lọ́lí màmá ni, tọ́rẹ́ ń claim pé ọmọ lọ́lí màmá ni wọ́n.
Àwa ń claim, so màmá náà ń claim, àwa ń tẹ̀ ń sọkọ́ nìyẹn.
Màmá ti sọ̀rọ̀ kan.
Aláàjì.
Ìsì ń dùn mí.
Kí ni màmá sọ?
Èyí tó jẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ tó sọra yín di Kẹ́ ẹ tó sọra yín di
Àwa ń claim. Ṣé ìyá ò mọ̀ páwọn làwọn ìyá ò.
Ẹ máa gbọ́n tí màmá sọ.
Ó lóyún mi fóṣù 9.
Ẹ máa gbọ́ Ó ti irọ́, ó lóyún fóṣù 9, irọ́, oṣù ọdún 3 ni.
Ó pọn mi fọ́dún 6.
Ó pọ̀ ìfọ́dún 6.
Aláàjì.
Ẹ fọ́ọ̀nù ẹnu yín nùnà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣé ẹ̀ sọ pé màmá ń pa irọ́?
Kíní wa? Etí mo fi ní àfẹ́ pín studio ni pé kẹ́ ẹ tó kílèmù pé ọmọ lọ́lí màmá nìyí.
Káwa tó claim.
Ẹ sáà mọ̀ gbọ́ tèmi, àárín èmi àti òun ìdàrú. Ìjọ tẹ́ ẹ ti ń kílèmù pé ọmọ lọ́lí màmá lẹ jẹ́, lẹ ti ń dàrí wa rú.
Ṣé màmá wa ń parọ́ ní sìn?
Ẹ̀yin tiẹ̀ ló ń róòfù kì í sàwọn. Ǹjẹ́ ẹ mọ tí màmá kọ fún mi?
Kí ni màmá kọ?
Èè.
Àbíamọ ìgbẹ́kú ọmọ rẹ̀ kó má máa ta sí wèrè.
Ọ̀dà, mo ti gbọ́. Màmá láwọn kí gbogbo ilé. Wọ́n lọ sì kí àwọn twins.
Alájì, twins lọkọ, twin kọ́, twins lọkọ. Tó bá ti ń di twin twin yẹn, ẹ ti fẹ́ ẹ fẹ́ fi.
Ẹ lè wẹ́lì tuẹ̀ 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 tuẹ̀. Wọ́n wá ṣe rí ibi tán ti láwọn kí gbogbo family members. Ibẹ̀ yẹn máa ń clear, ó máa ń clear lójú mi.
Ibẹ̀ yẹn máa ń yé yín dáadáa, ibẹ̀ yẹn máa ń yé yín.
Mo wá gbọ́ tí mọ̀mọ́ ní wọ́n náà gbọ́ tí mo ní ẹjọ́ tòlótòló. Mo bá ní bẹ́ẹ̀ ni mà pé ńgbà tí mo wojú ọmọ tí ó pè rẹ̀ lọ́mọ yín pé
Ẹ ṣe kú sọ pé ọmọ tẹ́ ẹ pè lọ́mọ yìí.
Adìẹ mo tiẹ̀ kọ́ fẹ́ dákọ̀ tẹ́lẹ̀, adìẹ màá ní tòlótòló. Ìmọ̀ ìdí tí wọ́n fi béèrè wọn lọ wà òkè. Wọ́n ní ṣe tí mò ń sọ ni pé tòlótòló làwọn náà jọ. Mo ní
Ọmọ tẹ́ yá bá bilẹ̀ yóò kúkú jọ.
Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ afẹnú kọ́.
Ọmọ tẹ́ yá bá bilẹ̀ yóò kúkú jọ.
Mọ̀mọ̀ jẹ́ afẹnú.
Ẹ wá sọ pé ìyá tiwa, àwọn nìyá tòlótòló báyìí sìn.
Etí a sọ ni pé ìjọ kan lágbè lọ́lí màmá wa sórí rédíò. Ọlọ́run jẹ́ kú ṣe Yorùbá Image International Award ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé lọ́lí màmá ò ní sí Ghana ní October? Pé gbogbo ìka láti mọ̀ pé eré gbogbo lọ́lí màmá ní Ghana, October 3rd.
October 3rd.
Yorùbá Image International Award. A ti parí iṣẹ́ pẹ̀lú Òṣùpá ti wá, Òṣùpá ti play fún wa 2020. Pasuma play fún wa ní 2022. Alhaji Sefi Alao ti play fún wa. Àwọn Abiosum ti play. Àwọn ẹni oníwákà ti play. So Táyé Currency là ń gbé bọ̀ lọ́dún yìí.
Táyé Currency.
So a ti bá wọn sọ̀rọ̀.
A fẹ́ fi wèrè wo wèrè.
Àfẹ́ arípébi tọrọ dé dúró yìí, àfikọ́ jẹ́ pé wèrè láfi padà wo wèrè. So Yorùbá Image International Award tọdún yìí, ah, cha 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 cha.
A dẹ̀ ń gbé olórin tàkasúfè náà, a máa fi kún.
Àtàwọn kọ̀ọ̀kan náà tó já wọn kìíní. So nígbà tí lọ́lí màmá bá wá dé, bọ́n pé open lè ní lọ́lí màmá ó ti sọ pé ń tilẹ̀ ń tọ́ lọ́hùn pé ẹgbẹ́ lọ́lí màmá ìparọ́.
Wọ́n ń parọ́.
Ọjọ́ yẹn kankan náà máa wá sòótọ́ fún wa.
Pé
wọ́n á wá jẹ́ kó yé wa pé
Ọlọ́run kú ṣe, wọ́n á wá stúdíò lọ́jọ́ náà.
Orí stage gan tiẹ̀ wọ́n ti sọ̀rọ̀.
Wọ́n á sì tún wá báwọn èèyàn wa sọ̀rọ̀ náà.
Ọ̀dà kápẹ́yẹ náà tún ni wọ́n tún sọ. Àmọ́ bẹ́ẹ̀ ni lọ́lí màmá ó ti ṣàlàyé pé jẹ́jẹ́ àwọn ni ọjọ́ tá à ń sọ yìí, lọ́lí màmá fẹ́ lọ ra ẹ̀fọ́ ni.
Ẹ̀yin wá kí
mo sì tẹ, èmi sì tẹ àgbàdo, èmi fẹ́ ra àgbàdo, màá tẹ̀lé hàn.
Mo fẹ́ lọ ra ògì ni.
Ògì rọ ògì mọ́ínmọ́ín ni. Ebi ń jọta ebẹ́gbẹ́ títì láti rí yín.
Ẹgbẹ́ títì.
Tẹ́ ẹ sì so mọ́ lọ́lí màmá lásọ pé à kàn jẹ́.
Ìyá ní màmá ti dé. Ṣé Abíọ́nà wà ní orúkọ tèmi?
Èmi ọmọ bí wọ́n bí yín sí lọ́lí màmá lẹ́ni tẹ́ ẹ sọ.
Mọ́ sọ pé lọ́lí màmá bí wa sójú ọ̀nà kọ́ nìyẹn.
mọ́ sọ Sọ ọmọ gbàtí wọn bí yín ni sọ àwa mẹ́tò bí yín ojú ọ̀nà ni ebi ẹ ti rìn kì í títì.
Alájì.
Ẹdun abẹ́ ṣe bá bíyà la ni. Kí ló gbé dádúgbò ń bọ̀ ní díje bá mo jẹ́ fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín láàrin mi àti yín, ẹ mọ́ bínú. Ẹdun náà ibi tá a ti rí yín jọ yẹn.
Ṣé ẹ fẹ́ sọ wípé ìyá tó pọ̀n tó gbé wa sínú.
Irọ́ mọ́mì, irọ́ mọ́mì yín, èmi ò jiyàn kí mọ́mì yín ò gbé yín sínú oṣù mẹ́sàn-án. Mọ́mì yín tilẹ̀ ń tọ́ náà.
Ọmú màmá mo mú o.
Ọmọ màálù ni, ọmọ màálù ni. Ọmọ ẹ tiẹ̀ mọ́ parọ́, àdúgbò tá a ti rí yín jọ yẹn, kí lẹ lọ ṣe bẹ́ẹ̀ lọ?
Àdúgbò èwo?
Kẹ́ ẹ tó súnmọ́ lórí màmá.
Ẹ̀yin náà là ń wá lọ torí ẹ̀yin lẹ kiri ọ̀lẹ́ lọ. Tó bá jẹ́ ọ̀tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, ẹ̀yin náà là ń wá lọ tá ẹ kiri ọ̀lẹ́ lọ.
Ẹni a sì wá lọ ọ̀nà lè má pàdé mi lójú ọ̀nà.
Aláàjì.
Ẹ wo, ó di ẹ̀sùn mi. Ẹ̀yin ará lé, ẹ já gbọ́ ìpolówó láti lè ṣe More Agro Farms. Tá a bá ti dé, a bọ̀ sórí ọ̀rọ̀ ikú àǹtí kúkúrú yìí, DJ Babjé.
Àti Ajára.
Àti Ajára. Ikú àǹtí yẹn dùn mí. Ó wá láwọn ọ̀rọ̀ kan tí ó dàbí gbà tí ìròyìn gbé jáde nípa ẹ̀, òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Wọ́n sọ àwọn àṣírí kọ̀ọ̀kan, àṣírí kọ̀ọ̀kan tó ní í ṣe pẹ̀lú lóòótọ́ Ọlọ́run ló lẹ̀mí oníkálukú o.
Bẹ́ẹ̀ni o,
Òun ló sì ń gba ẹ̀mí.
Ọlọ́run ni.
Ẹ̀gbọ́n kan ń bẹ, wọ́n ń pè ní orí kan fìlà mẹ́fà. Orí kan fìlà mẹ́fà tí mò ń sọ yìí.
Orí tí wọ́n ju tó orí
Ètò fa gangan nìyẹn. Ah, ẹ wá wo ọ̀rọ̀ Ọlọ́run, orí wọn tó ju torí ògbádé lọ. Ọkọ̀ ìborí orí tó gba ìborí ògbádé tiẹ̀, orí tiẹ̀ kàn dàbí kẹ̀kẹ́ ni téèyàn bá jókòó síbi àtàrí ẹ̀. Ẹ ti yé yín. Orí kan fìlà mẹ́fà tí mò ń sọ yìí, Mo mọ ẹ̀gbọ́n yẹn ní orí kan fìlà mẹ́fà nígbà tá a lọ mọ́ ń gbá bọ̀ ní bí láàrin bíi 1990 sí 1991 ni mo ti mọ orí kan fìlà mẹ́fà. Kò dẹ̀ sí tó fàtà fi ń pè lórí kan fìlà mẹ́fà náà ju pé orí wọn tóbi. Ẹ̀ ń bá ti wá pè wọ́n ní orí kan fìlà mẹ́fà, ẹ̀gbọ́n yẹn á wá máa lé káàkiri àdúgbò, ẹ̀gbọ́n yẹn á máa lé káàkiri, ń pọ̀ ni ń pọ̀ bá ṣe máa ń sọ́ngbà ẹ̀ nìyẹn. DJ Babji.
Bàbá.
Orí kan fìlà mẹ́fà, oúnjẹ tó máa ń jẹ tó láìkì jù àtomi tó máa ń mu, òun ni kó rí adìẹ tí mọ́tò gbá ní títì tó ti tẹ̀ mọ́lẹ̀, tí mọ́tò ti tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ tàbí tó kú sínú gọ́tà. Lórí kan fìlà mẹ́fà máa ń gbé, a máa yá jẹ torí wọ́n ní mẹ́ta díẹ̀. Àwọn ò dàbí orí ògbà, orí ògbà díẹ̀ ò ní mẹ́ta tiẹ̀, but orí kan fìlà mẹ́fà, àwọn ní mẹ́ta díẹ̀. Omi inú gọ́tà ni àwọn máa ń like ju bottle water lọ, kán máa gbọ́n mu, kán máa gbọ́n mu, kán máa gbọ́n mu.
Ordinarily gan ni tiwọn yẹn.
Ibi tí mò ń lọ ni pé mo mọ̀ wọ́n bẹ́ẹ̀ tó ti ń ṣe bẹ́ẹ̀ láti 1990 sí 91. DJ Babji.
Bàbá.
Ẹ̀gbọ́n yẹn bẹ láyé de bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi tí mò ń lọ nìyẹn. Oúnjẹ tí wọ́n dẹ̀ máa ń jẹ jù, bí oúnjẹ tẹ bá dà sórí àkìtàn tàbí tẹ bá tẹ fẹ́ help wọn, tẹ fẹ́ kán tètè jẹ oúnjẹ yẹn, ẹ bá wọn dà sínú gọ́tà tó mi gọ́tà wà, ẹ mọ̀ gbọ́ tí wọ́n máa gbọ́n mu, tí wọ́n máa gbọ́n, wọ́n dẹ̀ máa fi kẹ́ ìtàn jẹ jù látọdún yẹn di sìn.
Wọ́n dẹ̀ ti wà láyé.
Wàláì tàláì, orí kan fìlà mẹ́fà, wọ́n sì tún wà láyé di bá a ṣe ń sọ̀rọ̀. Ṣé ẹ rí i pé Ọlọ́run gangan ló lẹ̀mí?
Bẹ́ẹ̀ ni o, torí ń tẹ́ sọ yìí, èèyàn gidi gan ò gbọ́dọ̀ jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì.
Ṣé ẹ gbọ́dọ̀ jẹ́ lọ́sẹ̀ kan?
Ọ̀sẹ̀ kan kẹ̀, mo ní ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì, kóńtọ̀ má bàa rẹ̀ lùtù ẹ̀ẹ̀kan
Ṣé ẹ rí i pé tó bá ní ẹnìkan wà o, orí fífọ́ ló pa o, Ọlọ́run kọ́ pásíkò ikú tiẹ̀ tó ni.
Bẹ́ẹ̀ni, ó ní kankan.
Àìmọye tó rí ń fọ́ láti bíi 10 years ago.
Ẹbí Bàbá tó bí bàbá mi, ewé bòtù jẹ́ tọ́nà máa ń já lẹ́yìn kùlé tó fi ń fọyín. Òun lọ́nà lọ́jà láàárọ̀ ọjọ́ kejì títí láàárọ̀ ọjọ́ tí wọ́n máa kú. Wọ́n ní kí ló pa bàbá? Ewé bòtù jẹ ni. Wọ́n ní àsọ́sẹ̀sẹ̀ ń jẹ́ ewé bòtù jẹ ni.
Ètò ìyá fi mọ̀ nìyẹn pé Ọlọ́run ló lẹ̀mí. A kí gbogbo ẹbí àǹtí Ajára ipe wọn kó ara fẹ́ra kù bẹ̀tẹ̀.
Àkí wọn.
Àwọn kókó kan bẹ̀ tó dàbí àṣírí tí a gbọ́, kódà gó jáde inú ìròyìn tí wọ́n gbé jáde. Ìyẹn gangan ni kókó nǹkan tí a máa sọ. Wọ́n ní ara wájú tó jìn sí kòtò, okó ara ìkú lọ́gbọ́n ni. Àti Fọláṣadé, ẹ káàbọ̀ sí orí ètò. Now, DJ Babji, tá bá ti polówó tán, iléeṣẹ́ More Farms, ó wà ní Kogi State.
Bàbá.
Kogi yẹn, wọ́n ìjọba ti fún wọn ní ilẹ̀ níbẹ̀. Ìyẹn àwọn More Farms yẹn, More Agro Farms, ìjọba ti fún wọn ní ilẹ̀ níbẹ̀. Ilẹ̀ tí wọ́n wá fún wọn yẹn, àwọn ti rà lọ́wọ́ ìjọba, wọ́n dẹ̀ ti fún wọn ní C of O ẹ̀. Wọ́n wá ń ta ilẹ̀ yẹn ní acre by acre, acre by acre.
Ékìrìn sí.
Ẹni tó bá ra, èèyàn lè ra acre ẹyọ kan, ó lè ra acre 2, but ilẹ̀ yẹn, ilẹ̀ tí wọ́n fẹ́ fi dáko ni. Instead kẹlómi ló fẹ́ lọ kó pamọ́ sí bank, ọ̀pọ̀lọpọ̀ wá ń ra ilẹ̀ lọ́wọ́ More Agro Farms. Wọ́n tún ní More Agro Microfinance Bank. Bí wọ́n ṣe wá ń ṣe ni pé tó bá wá ra ilẹ̀ éka kan yẹn lọ́wọ́ wọn, ó ti níye tí wọ́n ń tà. Tẹ́ ẹ bá san 30% owó ilẹ̀ yẹn, tẹ́ ẹ san 30% nínú owó ilẹ̀ yẹn, eléyìí tó bá ṣẹ́kù, báǹkì microfinance bank wọn ni yóò máa bá yín san ìkú lọ díẹ̀díẹ̀. Ìyẹn 70% tó ṣẹ́kù yẹn.
Tó ṣẹ́kù.
Àwọn wá ni wọ́n máa bá yín gbin nǹkan oko sórí ilẹ̀ yín. Gbogbo èrè oko tó bá wá wá ń bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀ lẹ́ẹ̀ máa gba owó èrè oko yẹn ní gbogbo ìgbà tí wọ́n bá ti fẹ́ máa ṣe harvest yẹn.
Lẹ́ni.
Àwọn kan máa yọ bí commission kékeré kan lórí ẹ̀ ilẹ̀ tó, but ẹlòmíì wà, but wọ́n ilẹ̀ yẹn, ẹ mọ̀, normally ilẹ̀ nǹkan tẹ́ ẹ rà, tẹ́ san 30%, ṣe nígbà tẹ́ bá tó sanwó tán ni yóò tó di tiyín. Ẹ ń bá dẹ̀ lówó àti ra ilẹ̀ yẹn lẹ́ẹ̀kan náà, tó bá ti sanwó fún wọn báyìí, gbogbo document ẹ̀ àti sí ọ̀fọ̀ ẹ̀, ìwọ ló ní Gbogbo èrè oko orí ẹ̀ lọ́dọọdún, ilẹ̀ rẹ̀ máa wà ń bẹ̀, ó dẹ̀ máa wọ́n á dẹ̀ máa kó èrè oko fún ẹ lẹ́ẹ̀mejì lọ́dún.
Lẹ́ẹ̀kan náà. Wọ́n á gbé lọ́wọ́.
Ẹ gbogbo tó bá ti ń jẹ́ èrè oko tó wà ń bẹ̀, àwọn á máa yọ commission, wọ́n á dẹ̀ máa bá wọ́n á máa send ẹ̀ fún ẹ. Ẹ já sáré gbọ́ polówó wọn náà kó tó di pé bóyá tẹ̀wájú.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, Jàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ilé-iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta ó. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tọ́ lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn láti lè ṣe Mo Agro Farms. Àwọn nọ́mbà wọn ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tó fẹ́ béèrè nǹkan kan nípa wọn, ẹ lè pè mí kí n tún link yín pẹ̀lú ẹni tó nílé iṣẹ́. DJ Babji.
Alhaji.
Ẹ jẹ́ kí ká gbáradì lórí ètò.
Ó ní A máa gbàdì.
Abẹ́ tó fẹ́ bú wa fún ti mọ́ínmọ́ín ní èbúté búkú.
Ó ní nǹkan kan tó ń lọ nígboro tẹ́ ẹ̀ tí ì gbọ́.
Gbogbo wa nígboro tí mọ kí ló wá.
Ẹ̀yin mẹ́yìn nìkan lẹ̀ tí mọ̀.
Ah, nígboro ń bí báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé níbí àbí ní Nàìjíríà?
Nígboro Ghana.
Ah.
Tí Nàìjíríà, mo mọ̀ pé yìí ti mọ ohun tó ń lọ, àmọ́ ti Ghana lẹ̀ tí mọ̀. Mo mọ̀ pé táyé bọ̀bọ̀ náà bá dé, wọ́n á sọ tiwọn. Torí èmi mo gba kọ́ méjì lénìí láàárọ̀ bí mo ṣe ń bọ̀ yìí.
Léni léni.
Lénìí lénìí, Aláàjì. Mo mọ̀ máa ti sọ fún mi, mo mọ̀ jẹ́ ká dórí ètò ni. Aláàjì, wọ́n ti ń pè mí lẹ́ mi mọ́ bọ́ ṣe ní nọ́mbà mi o.
Àwọn wo ló pè?
Àwọn aláwẹ̀ o. Wọ́n ní àwọn ò fẹ́ gbọ́ pé àdọ́dọ̀ àwọn àdọ́dọ̀ àwọn kan, àdọ́dọ̀ àwọn kan.
Wọn àwọn ò tiẹ̀ tí mo pè nǹkan àwẹ̀ gò tí ì wọlé rárá.
Àti wọn bí a ṣe fẹ́ bá a ṣe fẹ́ ṣe, mo ṣáà nìkan ṣáà ní sùúrù. Wọ́n láwọn máa ń gbọ́ máa ń pín.
Wọ́n láwọn ò fẹ́ Wọ́n láwọn ò fẹ́ gbọ́ pé ẹ̀dọ́dọ̀ àwọn kan.
Àdọ́dọ̀ àwọn kan. Ṣé mo pé last year a padà sá lọ mọ́ àwọn kan lọ́wọ́ tí mo dẹ̀ sọ fún yín pé ó di wàhálà táwọn kan pè mí pé ẹ ṣó wàá rí mi nígbà tó ń pín nǹkan.
Mo rí pé sá lọ bá àwọn kan. Adẹ̀dẹ̀ kan mọ̀ jì kan mọ̀ adẹ̀dẹ̀ pọ́dún kan ò ní pẹ́ pé kẹ́dùn ẹdun next year yìí ló ti dé yìí o.
Next year ló ti dé báyìí, Alájì.
Etí mo mọ̀.
Àwọn méjì lọ ti pè mí lé ní pé àwọn kan wà ní NASFAT, àwọn kan NADUATI.
Èyí àwọn ìjọ alásàlátù yẹn.
Adálàsàlátù mi tí mo bí Kristẹni ṣe fẹ́ ṣe tiwọn náà pẹ́.
Ṣe rí tọrọ yẹn fi Etí mi ò fi lè sọ pé.
Alájì. Ẹ ṣe mọ̀ pé mo sá ńlá sí ẹ pé mi ìfẹ́ tẹ̀lé yín.
Ẹ sọ bẹ́ẹ̀, mo lè jáde tẹ̀lé wa.
Mo ní mi ìfẹ́ tẹ̀lé yín, ẹ jáde dandan dandan.
Ẹ ṣe ìṣe staff ni.
Àmì ṣé mi ṣe sáfù sáfù, ṣé mi mò ń pín kọ àwẹ̀.
Ẹ̀yin ni ọ̀dà ta ní pin níjọ́ ta jáde, ẹ̀yin àtàyè bọ̀bọ̀ kan ni.
Ó ti dà.
Etí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ìgbà míì wà tí lọ́lí màmá bá bí èmi gan léèrè, àyà mi máa ń já. Bẹ́ẹ̀ ṣe láwọn yẹn bí léèrè yẹn, lọ́lí lọ́lí màmá máa ń bí èmi gan léèrè pé alpha nípa ọ̀rọ̀ ààwẹ̀ máa ní tó bó ṣe wọ́n lọ́ọ̀ ló ṣọlá àti rí support kankan o, tá a dẹ̀ mọ iye estimate àtàwọn kan tá a fẹ́ lò bẹ́ẹ̀, síbẹ̀síbẹ̀ agbọ́lọ́ngbọ́.
Àwọn ti bí mi o, wọ́n ti pè mí o. Wọ́n ti pè mí o. Bẹ́ẹ̀ tó.
Agbọ́lọ́ngbọ́.
Ọlọ́run.
Ẹ jẹ́ àfi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. DJ Babji, ká tó lọ sórí ọ̀rọ̀ àǹtí Ramọ́ta.
Àti Ajára.
Àǹtí ajá, ẹ wo àǹtí Ramọ́ta náà, wọ́n ti lára tí wọ́n náà tó yá.
Wọ́n ní wọ́n lára wọn ò yá.
Kán mọ́ kán náà dákun, kán mọ́ sọ̀sẹ́ lè báyìí o. Mo wá ń rò pé táǹtí Ajára náà bá tó agbó kú àǹtí, tí àǹtí Ramọ́ta bá tó padà gbọ́ ikú àǹtí Ajára, àtúnṣọ́ọ̀kì wọn. Ọba tí wọ́n ní ẹ gbé ní Kwara jù ní àwọn làwọn ajínigbé, wọ́n ní ẹ gba 12 million, wọ́n dẹ̀ gba power bank méjì pé kán tó di pé wọ́n tú ọba Ọlánìpẹ̀kun méjì ẹ̀ǹpẹ́ inú gbó ni ẹ ń gbé wọ́n tuntun tí wọ́n dẹ̀ pé ó jẹ́ tí ó jẹ́ tó tó lágbára méjì.
Lágbára, wọ́n gba power bank. Sẹ́ni pé ayé ìgbà tápá kọ́lé gúnú, wọ́n tún gba power bank.
Wọ́n ní kó tó di pé wọ́n tú ọba Ọlánìpẹ̀kun tí wọ́n jí gbé ní Kwara sílẹ̀.
Wọ́n ní Á tó ní ká máa gbé generator
Ìròyìn sọ àwọn wọ́n má gbà ọ kí ló ń sọ yìí, àìmọye tó ti gbàgbàgbàgbàgbà. Wọ́n láwọn ajínigbé tó jí ọba ìlú ààfin Ìlérè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, Ọba Simeon Ọlánìpẹ̀kun, wọ́n ní wọ́n ti fún ọba náà ní ìyọ̀ǹda báyìí pé wọ́n ti túlẹ̀.
Àwọn ajínigbé náà, wọ́n ní wọ́n yọ̀ǹda ọba Ọlánìpẹ̀kun lálẹ́ ọjọ́rú Wednesday, ọjọ́ 4 oṣù keje ọdún 2026. Láti bí oṣù káàbọ̀ tí wọ́n ti wà ní àkàtà àwọn ajínigbé náà, odidi oṣù káàbọ̀ nínú igbó, owó mílíọ̀nù 12 náírà òun ni wọ́n sọ pé wọ́n gbà kó tó di pé wọ́n tú ọba náà sílẹ̀. Ní ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2025 òun ni àwọn ajínigbé náà jí kábíyèsí àtọmọ rẹ̀ gbé, Ọláolú tí ó jẹ́ agùnbánirọ̀, tí wọ́n sì yìnbọn bá olórí. Ṣáájú ni wọ́n ti yọ̀ǹda Ọláolú tó jọmọ kábíyèsí lẹ́yìn tí wọ́n gba owó ₦20 million lọ́wọ́ ìjọba. Mò ń bọ̀. Oníwàásù ìjọ CAC tí kábíyèsí ń lọ ní ìlú Ìdọ̀fíàn, ẹni ọ̀wọ̀ Samuel Ajayi, olófìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn pé àwọn ajínigbé náà ti yọ̀ǹda kábíyèsí o. Ó ṣàlàyé pé àwọn ajínigbé náà gba 12 million àti power bank méjì kí wọ́n tó yọ̀ǹda kábíyèsí ọba Ọlánìpẹ̀kun. Ó fi kún pé inú igbó ìlú ló dùn, inú igbó Ifẹ̀ ló dùn pé ibẹ̀ ni wọ́n gbé kábíyèsí lọ, tí wọ́n sì fi ojú rí kábíyèsí lẹ́yìn tí wọ́n padà dé. Wọ́n ní inú àwọn dùn lẹ́yìn 35 days tí kábíyèsí lò ní àkàtà wọn. Tó ó sọ pé níṣe ni gbogbo àwọn ará ìlú náà ni wọ́n tú jáde láti wá wo kábíyèsí wọn tó padà dé. Ṣé ajá tó lọ sílé ẹ̀kọ́ tó bọ̀, wọ́n ní ká kíkú oríire lédè kan, wọ́n ní kábíyèsí ti dé o. Tó DJ Babji, a gbọ́ pé àǹtí Ajara, àǹtí kúkúrú yẹn tí wọ́n fẹ́ràn kan máa jó dáadáa lásìkò ìgbà tí wọ́n bá wà láwọn òde àríyá, wọ́n jáde láyé. Ìgbà tí wọ́n jáde láyé tí wọ́n kéde ikú wọn, ó jẹ́ nǹkan tó dùn àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé àǹtí yìí tó dẹ̀ jẹ́ pé wọ́n pariwo pé ó nílò ìrànlọ́wọ́. Kò pẹ́ sígbà yẹn òun ni ìròyìn kan jáde tó jẹ́ nǹkan tí mo fẹ́ kí a sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní oyún yẹn, ìyẹn oyún tí wọ́n sọ pé wọ́n ní wọ́n lóyún. Ẹnìkan tí ẹ̀ béèrè pé ta ni wọ́n á fúnra àwọn àǹtí kúkúrú ìlóyún. Ẹ̀dá kò ṣé wọ́n ìṣe èèyàn ni ebe èèyàn làwọn náà. Ẹni tó kúrú jù ẹ, ṣé nǹkan tó lè kúrú jù wọ́n lọ ṣá? Mo fẹ́ lẹ́ni tó kúrú jù wọ́n lọ náà ṣáà ń lóyún, but mi rò pé nǹkan tó lè kúrú jù wọ́n lọ. Ìròyìn wá jáde, oyún yẹn òun ló fọ́ gbogbo ẹ̀ lójú nínú àárẹ̀ Ajara yìí. Bí ìròyìn ṣe gbé jáde nìyẹn o, kẹ́ ẹ lè mọ eré àti ẹ máa tẹ̀sẹ̀ bọ̀. Àìsàn ẹ̀dọ̀ òun ni àwọn dókítà sọ pé ó ń ṣe Ajara, ṣùgbọ́n oyún yẹn gangan òun ló tó kó bá. Wọ́n ní ká mú 100 million ni wọ́n ní ká mú wá láti fi gbé àǹtí Ajara lọ sí India fún ìtọ́jú. Wọ́n ní ẹ wá gbọ́, níbo ni onítíátà ó ti rí 100 million? Ohun tí ó jẹ́ ká jáde ká béèrè ìrànlọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn tí kò yé wọ́n ń bù wá lórí íńtánẹ́ẹ̀tì. Ohun tí wọn kò mọ̀ ni pé ká tó béèrè ìrànlọ́wọ́, ọ̀pọ̀ nínú wa ló ti gbé owó sílẹ̀. Ẹni tó gbé 500,000 sílẹ̀ wà. Kálukú dá owó fún Ajara torí pé ọmọ dáadáa ló jẹ́ sí gbogbo wa. Wọ́n ní àìsàn ẹ̀dọ̀ òun ni wọ́n sọ pé ó ṣe. Àǹtí Ajara onítíátà wọ́n jáde láyé. Wọ́n láìsàn tó ń ṣe wọ́n nínú ẹ̀dọ̀ yẹn, wọ́n tún wá lóyún pẹ̀lú ẹ̀. Wọ́n níyẹn ló jẹ́ kí kinní yẹn ó búrẹ́kẹ́. Wọ́n ní ṣùgbọ́n 100 million yẹn làwọn wá títí títí táwọn ò rí. Lọ́pọ̀lọpọ̀ inú àwọn tíátà wọ́n náà kan sì ti dáwó, kálukú náà fi tí wọ́n nírànlọ́wọ́, ṣùgbọ́n owó yẹn ò débì kankan. Wọ́n ní làwọn fi pariwo jáde. Mo dẹ̀ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ sí wọn lórí íńtánẹ́ẹ̀tì lóòótọ́ pé à ẹ̀yin onítíátà gan láàrin ara yín, ṣé bá láwọn tó lówó nínú yín pé kí ló dé tí ẹ lè máa ran ara yín lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn? Ó tiẹ̀ láwọn èèyàn kan tí pé ariwo Ọdún Adékọ́lá ni wọ́n pa pé à ṣé bọ́dún Adékọ́lá gbajúgbajà ní nídìí ká ṣeré orí ìtàgé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n dákọ̀ Fúnkẹ́ Akíndélé, ẹlòmíì dákọ̀ àwọn ọ̀gá Bello pé à gbogbo àwọn lọ́gàlọ́gà tí pé báwọn tiẹ̀ ní gan wọ́n ṣà láwọn ọmọ tó lówó pé kí ló dé tẹ̀ fi lè rọra yín lọ́wọ́. Ṣùgbọ́n èsì tí àwọn èèyàn wọn tí wọ́n fi ròyìn ẹ̀ ta tí wọ́n sọ ni pé à 100 million pé táwa ni yóò mọ dáṣe àwọn 100 million nínú òṣèré orí ìtàgé, pé yóò jẹ́ nǹkan tí ó lè díẹ̀. Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ yẹn.
Àìsàn tí wọ́n ló ṣe òun nìyẹn o. Wọ́n láìsàn tó ṣe ó lágbára, ẹ̀dọ̀ ni àwọn dókítà sọ pé ó ń ṣe, ṣùgbọ́n oyún tó tó wá ní pẹ̀lú ẹ̀, wọ́n ní ló wá jẹ́ kí kinní yẹn ó búrẹ́kẹ́ tí ọ̀rọ̀ náà fi le gan bẹ́ẹ̀ yẹn. DJ Babji, Kí ni nǹkan tá a lè sọ nípa ọ̀rọ̀ àǹtí Àjàrà pẹ̀lú ìyẹn sáà ní àṣírí nǹkan tí wọ́n sọ pé ó ṣokùnfà tí ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn tó búrẹ́kẹ́ tó fi di pé wọ́n ló tètè mú ẹ̀mí wọn lọ?
Bàbá.
Kí la lè sọ nípa wọn? Kí la lè sọ nípa àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jọ jẹ́ òṣèré orí ìtàgé? Kí la lè sọ nípa ibi tí nǹkan dé dúró báyìí?
Alhaji Quadri Hamza.
Mi ò sí àràǹdó, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọlọ́run ṣe.
A kí gbogbo àwọn tí wọ́n ti wọlé sí orí ìlà lẹ́yọ kọ̀ọ̀kan.
A kí gbogbo àwọn èèyàn.
A kí gbogbo àwọn ìyá àti àwọn bàbá.
A kí gbogbo wọn pátápátá.
A kí Senior prophetess Mama J. A kí Mama J Wọ́n káàbọ̀ sí orí ètò, senior prophetess Mama J.
A kí màmá o. Mama J.
Ẹ káàbọ̀ sí orí ètò mà. Bákan náà la kí sànù wa. A kí sànù wa.
Tọ́jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, Mrs Abraham lọ.
Àmọ́ mo mọ̀ pé òtútù pọ̀, mo mọ̀ pé òtútù pọ̀ ńbẹ̀ yẹn.
A kí wọn. Ó pọ̀. A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland. A kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú.
Ìyá Táyé ṣe, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà ni a kí Mrs Ọmọwá Alájà Dáúdù, ìyá àdínní wa.
Ìyá àdínì.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akúmúrálẹ̀ àwẹ̀ o.
Àwẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ ni. Akíyè Èkìtì Mọ́rẹ́mí Àjàṣòro.
Mọ́rẹ̀mí Àjàǹsòrò.
A kí Mr Moses D1 láti France.
D1. A kí yín bàbá.
Pé wọ́n káàbọ̀. Àwa kí mọ́mí wa grandma láti Nàìjíríà.
Láti Nàìjíríà.
Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland.
A kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, ọmọ jagun náà ti wọlé láti Libya o.
Láti Libya.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ọmọ jagun.
Ọmọ jagun náà ti wọlé láti Libya. A kí ọmọ jagun, a kí jagun gangan, a dẹ̀ kí àǹtí Fọláṣadé láti Amẹ́ríkà, Alájàbùnmi àti ìyá àwọn boys, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
wọn.
Àwa kí mọ̀mọ́ tí wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ wa.
Ìyá ẹgbẹ́.
A kí mọ̀mọ́ tí wọ́n jẹ́ màmá olóyè rẹpẹtẹ. A kí Ginger, a kí Angeli, a kí Queen, a kí God Sent.
Ìyá méjì.
Wọ́n ti gbé mi létí láàrin yẹn, ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ̀yin ò gbọ́n kankan.
Kò clear ọ̀rọ̀ yìí.
Mo mọ̀ pé wọ́n á tó wọ́n á tó fi wọ́n ní ṣọ̀tì, wọ́n á fi là yín létí láìpẹ́.
The Ẹ irọ́. Akíyà rere, the number you are calling is currently switched off.
I is currently switched off. Kò sí wàhálà.
Akí lọ́lí mama.
A kí wọn.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Akí màmá o.
Akíyín o, akí màmá olóyè rẹpẹtẹ o.
Ẹ kẹlẹ́kùn àgbà.
Akí Ẹ wọn àti ìdí ni ṣe pé a sọ pé àwọn tó bá ti ń wọlé sórí rédíò, ẹni pé màmá gan ti tawọ́ sí wa látẹ̀kan. Ẹ ò gbàtí lọ́lí màmá ti kí wa, ẹlẹ́gbàgbọ́ tí ìdá ẹ̀ pé kò ṣe wà ń kí wọn lórí.
Ẹ ò yé mi.
Wọn àti ìdè tán bá ti ń wọlé àti ẹlẹ́gbàgbà náà tó ti wọlé, ìgbà náà láti sọ pé a ti rí wọn. Tó akí lọ́lí màmá lẹ́ẹ̀kan sí A kí yín fún gbogbo akitiyan yín lórí rédíò yìí.
A kí wọn. Bẹ́ẹ̀ni o.
A kí yín fún gbogbo gudugudu méje àti yàyà mẹ́fà tẹ́ ń ṣe.
Yàyà mẹ́fà.
Ojú òní tì yín.
Àmín o.
Lágbára Ọlọ́run, a kí yín, a kí yín, a kí yín, àtúntún yín kí àtún kí yín. Ẹ ṣé o, ẹ kú àdúró tì wá.
Ṣé àdúpẹ́.
Bákan náà la kí Mama D láti United Kingdom. A kí Mama D pé wọ́n káàbọ̀ sórí ètò. Tó DJ Babji, táwọn yẹn bá tún ti ń wọlé, á tún máa kí wọn.
Bàbá.
Ẹ jẹ́ ká ná gán ọ̀rọ̀ yẹn lápá abẹ yẹn.
Ẹ kó tó di pé a lọ jìnnà, èmi náà fi àsìkò yìí mo fi kí gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo kíbi tẹ́ wà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ẹ̀yin lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ó ti yé mi.
Ẹyẹ méjì.
Kì í jàṣà, ó ti yé mi. Ẹ̀yin sọ pé ẹ jàṣà lẹ́ẹ̀kan.
Àṣà kan ẹni mo jọ tòló.
Tòlótòló ẹ wọ́n jọ mọ́ ọ̀rẹ́ náà ni wọ́n.
Ẹni ìyá tó dẹ̀ bí wa náà jọ tòlótòló.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ìyá tó bí yín, ìyá tó bí yín lè jọ tòlótòló, ìgbà tí èsì lọ́ọ́lì máa wà ní ẹbí.
Lọ́lí màmá náà ló bí wa.
Ẹ àní ẹ má parọ́ mọ́, yóò yà mọ́.
Ó dà, kò sí wàhálà.
Ó dọjọ́ Yorùbá yìí méjì àwọn òkè tó jẹ́wọ́.
Ìgbà yẹn lẹ máa rẹ́ kémi àti lọ́lí màmá, ẹ máa rí kó jọra wọn àti bí orí igi mobile ní jọ wọn.
Ó ní irọ́, etí imú ni.
Kí kọ́kọ́ mú láti fi ọ̀dọ̀ àwọn ajínigbé àti ọba tó Congratulations sí ọba o.
Àtọba tí kódà. Wọn náà kọ́ ti release ọmọ tẹ́lẹ̀ tó gba 20 million. Ìgbà tó padà tó gbé ọba náà sílẹ̀, wọn náà tó padà gba 12 million pẹ̀lú power bank méjì.
Pẹ̀lú power bank. Wọ́n á tó máa gbé epo, wọ́n á máa gba táǹkì epo, wọ́n á máa ní kọ́ fún àwọn ńlẹ̀. Mo sọ pé nígbà tó bá máa fi gba gbogbo wá fún Nàìjíríà tán, wọ́n á mọ̀, wọ́n á wá nǹkan ṣe sí i. Èyí tójú bá wá báyìí lójú náà rí. Ọba náà tó gbélẹ̀, káwọn náà má tètè wá nǹkan tó máa ṣe, tó máa bọ́yìí máa pariwo síta wípé kó wá security Fún ìlú yẹn, kọjá kó tuntun àwọn tó wá gbé ègé.
fún ìlú yẹn. Torí wọn tó gbọ́dọ̀ padà wá o.
Ah, ah. Mo yin àwọn tó gbé wọn ò, kì í ṣe pé mo support yín o, bọ̀ mo yin ẹ ríṣẹ́ sí, ẹ ríṣẹ́ sí. Tẹ bá ń gbérú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mo sọ pé bí a security wa á tight. Ká wá lọ síbi ọ̀dọ̀ àti Ajára. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́hún ọba kó jẹ́ kọjọ́ jìnnà síra wọn ni, kí Ọlọ́run kó bá mú iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn.
Kẹlẹ́yìn má ṣe síwájú kó níwájú má
Kẹ́lẹ́yìn má ṣíwájú, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àgbàdua nìyẹn. Lágbára Elédùmarè, kò ní ṣe sísẹ̀ ń tẹ̀lé.
Àmín, àmín.
Ṣe rí ọ̀rọ̀ tó ń lọ ní inú ilé agodo movie industry.
Ok, láàrin àwọn ẹgbẹ́ òṣèré orí ìtàgé.
Láàrin àwọn Ẹgbẹ́ wọn yẹn, ó ti di nǹkan tó yẹ kí àwọn àgbààgbà wọn, torí tá a bá tún ní ká tún gbélé ilé ìjọba lọ́wọ́, a lè pàjọba.
Ìjọba gan máa ronú pé àà, ẹ mọ̀mọ́ dẹrù pa kẹ́tẹ́kẹ́tẹ́.
Torí tó bá máa yá, a tún máa sọ wípé kíjọba bá wa dá sí ọ̀rọ̀ ọkọ àtìyàwó láìpẹ́ láì jìnnà. Meanwhile, n tí wọ́n lè yanjú ní ilé wọn ni. Òun ni mo fi sọ wípé eléyìí a lè ti síjọba, a lè ti sẹ́rí kánsẹ́lọ̀ gan lásán gan, a lè ti sí. Ẹ máa wo ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o. N tó ń fọ́nì sí mi ni wípé most of àwọn èèyàn, wọ́n á máa ní ìjọba ò dáa, ìjọba ò ṣègbà, ìjọba ò ṣàwo. Most of us tá à ń tẹ bẹnu àtẹ́lù ìjọba, àwa gan wọn ò lè fún wa ní post kárí kankan ṣe. Òun ni irú àwọn eléyìí ń sìn, irú àwọn movie industry yìí ń sìn, sọ máa ní ọwọ́ àwọn abẹ́nu àwọn kò tún kárú àwọn nǹkan báyìí. Wọ́n á dẹ̀ máa blame ìjọba tí ò rí nǹkan tó jẹ́ pé ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà á tí ò rí ṣe. Eléyìí tó jẹ́ wípé ìgbìmọ̀ láàrin ara yín, ṣé òun lẹ tún máa sọ pé ẹ lè handle irú àwọn cases báyìí báyìí?
Ṣé àwọn tó jẹ́ àwọn òṣèré orí ìtàgé?
Àwọn tó jẹ́ òṣèré orí, àwọn àgbààgbà nù wọn.
Ẹ̀bọ̀ wọ́n sọ pé àkàn dáwó, pé wọ́n dáwó fúnra wọn, àkàn dáwó ń bẹ̀.
Mò ń bọ̀ ń bẹ̀. Sẹ́rí, ẹ jẹ́ ká yọ, ẹ jẹ́ ká.
Ká yọ tójú bá ń ṣe pin lẹ́fẹ̀ẹ́ sọ, ok, pé ká yọ ojú pé òun rèé.
Alájì, máa ṣe example kan torí èmi máa ń like láti máa ṣàlàyé kọ́rọ̀ mi lè máa kó lè máa sit down lọ́kàn àwọn èèyàn, because àwọn èèyàn míì gbà míì tá a bá sọ̀rọ̀, tá a believe pé àwọn ọlọ́gbọ́n olóye là ń bá sọ̀rọ̀, àwọn tó nídìí proper lecture náà tún máa ń yọjú pé kò yé àwọn. Nítorí ẹ̀ mo ṣe like ẹbí QH Radio wa yìí, ọlọ́gbọ́n olóye làwọn tó wà lórí ìkànnì yìí. Òun la ṣe máa sọ wípé ọ̀rọ̀ wa dàbí ẹni tó ń lùlù àgẹ̀rẹ̀ ni. Ọlọ́gbọ́n ló lè mọ̀ ẹ, ọlọ́gbọ́n ló lè jó, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Àmọ́ àwọn tí wọn ò lè mọ̀ lọ́ máa ń sọ, lọ́ máa ń change narrative níta pé ẹ rí nǹkan tó ń sọ.
Akínyẹlẹ́gbọ̀n àgbà, wọ́n ti wọlé báyìí.
Ẹ káàbọ̀.
Mr. Ayékòótọ́, wọ́n ti wọlé. Ọ̀rọ̀ àǹtí Ajára tó kú àti ipa tí àwọn akẹgbẹ́ wọn kó nínú òṣèré, àwọn ipa tí àwọn akẹgbẹ́ wọn tọ́jọ́ jẹ́ òṣèré tí wọ́n ń kó láàrin àwọn tó bá ń ṣàárẹ̀ nínú wọn, tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí aráàlú ò bá ràn wọ́n lọ́wọ́, ó máa ń padà já sí ikú fún ẹlòmíì. Àǹtí Ajára jáde láyé o, látàrí pé wọ́n sọ pé owó tí ilé ìwòsàn nìkan lọ gbé wá, wọn tètè rí. Òun là yànnàná nípa ọ̀rọ̀ àwọn akẹgbẹ́ wọn. Bákan náà, ọba tí wọ́n jí gbé ní Kwara, wọn náà ti túlẹ̀, wọ́n gba power bank méjì Pẹ̀lú 12 million. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, DJ Babjé.
Àwọn àgbààgbà nù òṣèré lèmi fẹ́ bá wí ni mo fẹ́ advice. Àgbàlagbà ni wọ́n, wọ́n jù mí lọ lọ́jọ́ orí dáadáa. With all due respect.
Bó ṣe bẹ́gbẹ́ ni. Bó ṣe bẹ́gbẹ́ ni.
Àìrọ̀, àwọn bàbá mi ló wà bẹ́ẹ̀.
DJ Babjé. ń dùn wọ́n yẹ̀ ní sanwó, ẹ tún máa béèrè owó lọ tèmi.
Àmọ́ wọ́n máa ń ṣe Orúkọ mi lẹ̀ ń dá.
Àwa ń bá yín. À ń bá yín.
Ẹ̀yin náà Porúkọ yín, ẹ̀yin náà porúkọ yín, ẹ fi pè é.
Ẹ gbà mí, kò dún, kò jọmọ́.
So bó ṣe ń dùn mọ́ yín, ó yẹ kẹ́ máa sanwó ni.
Ọ̀dà, mo gbádùn yín.
Aláàjì.
Ambassador náà ti wọlé láti South Africa.
Láti Saudi, ẹ káàbọ̀ bàbá. Àwọn àgbààgbà òṣèré tó wà nínú industry, tó sì relevant nínú industry, tó jẹ́ àwọn àgbààgbà àtàwọn tí wọ́n wà in charge, wípé àwọn tó wà in charge welfare nípa àwọn tó bá kù díẹ̀ káàtó láàrin wọn, tó bá need support, kó máa ṣe bó ṣe yẹ kó ṣe, torí wọ́n máa ń get something wrong tó bá fẹ́ raise owó fún yàn.
tó jẹ́ àwọn àgbààgbà,
Alájì, ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé níbi tó ti ṣe kí ni.
Ah, tó ti wúwo, ẹlẹ́rù ni o.
Níbi tó ti wúwo.
Mi ní parọ́ fún yín, ẹlẹ́rù ni.
Àwọn lẹ́lẹ́rù, ẹ fẹ́ solicitate fún fund níta, ẹ fẹ́ káwọn èèyàn ràn yín lọ́wọ́. Alájì, téèyàn bá wá bíbà ẹ̀, mo rántí ọjọ́ kan àtìlẹ́yìn kan tó wá láti Nàìjíríà táwa bá yín ṣe meeting. Ọlọ́run ló ní kí meeting yẹn gan ṣojú mi, mi ò mọ̀ bóyá ẹ rántí. Tọ́nà àwọn ní di ₦10 billion. Mo rántí bàbá tó wá ń gbà yẹn. Mi wọ́n lè wà lórí.
Ká máa gbọ́ wa.
Kọ́ máa gbọ́ wa. Tọ́ ní àwọn fẹ́ kí QH family jẹ́wọ́n pé wọn ò gbọ́ rí lẹ́, wọn ò gbọ́ rí, ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ti tó bí a ti lọ bí ọdún 2 nsìn bí mo ṣe ń wò ẹ, a ti lọ bí ọdún kan plus ṣá.
Ó yẹ gbé mi débẹ̀ náà kí n lè bá
Tí wọ́n sọ pé 10 billion làwọn fẹ́ raise fún agriculture kìnnìkan kìnnìkan gbà yẹn, tó mú ìwé kan wá nígbà yẹn lọ́hùn. Mo dẹ̀ like question tẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn. Mo ń padà bọ̀, mi ò tí kó lórí ní tá à ń sọ o. Ẹni ẹ̀yin tẹ̀ ń wá ₦10 billion.
Ah, mo ti rántí, mo ti rántí.
Ẹ jọ bàbá.
Èló lẹ ní?
Èló lẹ ní?
Ah, bẹ́ẹ̀ ni, ẹnu dùn rò fọ́ náà fi ṣe wọ́n láwọn ò ní nǹkan kan.
Ah, wọ́n tẹ̀ ní àwọn ní bẹ́ẹ̀ ṣe ń wò mí, wọ́n ò sọ
Ṣùgbọ́n mo sọ fún yín pé kẹ́ ẹ wo bàtà wọn, pé ìtàn sọ ò jẹ́ mọ́ bá ṣe dúró.
Bọ́ ṣe dúró. Àwọn ní nǹkan báyìí, báwọn ṣe wà yìí, àwọn ṣe kinní kan.
Àlè ló lẹ ní?
Èló ni ṣẹ́rí organisation tẹ̀ sọ yìí ń sìn, èló lòun gangan ti nílẹ̀?
Mo láti pé àwọn èèyàn tí wọ́n bá wa ràn àwọn èèyàn lọ́wọ́, kì í ṣe tí ń wá 10 billion lọ́ fẹ́ bá wa ràn lọ́wọ́.
lọ́wọ́, Lọ́fẹ́ bá wa ràn lọ́wọ́.
Ẹni tó kàn ní problem tó hápa síbì kan.
Wọ́n ní ẹ kọ́kọ́ support kinní yẹn ni good.
Ẹni mo sọ pé àlè lè jíṣẹ́.
Nígbà tó dẹ̀ sọ pé ẹ tí wọn ò ráyè ṣàlàyé, ẹni ẹ máa ronú sí i.
Mo lélẹ̀ àwọn tí pàpà sọ fún mi, mo ní àní lè jíṣẹ́ ilé ìfáwọn ìyá wa.
A ní lè jíṣẹ́ yìí fáwọn.
Ẹ̀yin ò ní problem.
Torí ọ̀rọ̀ tó wà lẹ̀ yẹn ní 10 billion, báwo lẹ ti fẹ́ kí n tẹnu sọ?
Problem kọ́ lẹ́yìn. Ká lọ sọ fún lọ́ọ̀lì màmá ẹ jẹ́ bá wa 10 billion fẹ́ ní àwọn ò ní lè jíṣẹ́ ilé yìí o. Ẹ wo màmá tí wọ́n wá gba aṣọ́njò ní kọ́lọ́n kó jòkó bá wa ṣe dáadáa fún màmá yẹn, màmá tí wọ́n wá kí lọ́ọ̀lì màmá lórí rédíò jò ní. Ẹ rí i pé láti bóyá ká ní wọn ní luck ni. Ẹ wo ọjọ́ táwọn ti ní ìdòwò tó fẹ́ máa fi ṣiṣẹ́ tí wọ́n ní 12 tó dákọ̀ Ghana cedi, bíi 12,000 Ghana cedis or so. Gbàtà owó yẹn, ó jẹ́ ṣirò bíi 1.3 million. Ẹ wojọ́ tí ẹ mọ̀ yẹn ní problem, àwọn ní ìdòwò yẹn. Bò ká sọ pé bóyá luck wọn ṣe pé luck tó máa matter. Irú àwọn ń sìn àmọ̀ pé anytime tọ́lọ́ba ní kí orí ọ̀fẹ́ tí yóò ràn wọ́n lọ́wọ́ ó yọ. Màmá yẹn ní ìdòwò tí wọ́n fi ṣe é rántí màmá tó wá gbàṣọ rédíò tó máa ń kí lọ́lí màmá báyìí ẹ ní program. So irú àwọn ń sìn ẹgbẹ́ àwọn ní problem. Àdèmọ̀pọ̀ lọ́wọ́ á gbọ́ problem yẹn. Ṣé wàá fi wọn ìtàn tẹ́ ẹ rán mi létí ẹ̀ pé ìtàn ńlá ni? Wọ́n náà ní di 10 billion.
Billion.
Kábà sọ fún rédíò tí wọ́n bá rí ń bẹ́ àbó la sọ fún yẹn pé ẹ ní di 10 billion.
Ẹ ló lẹ́yìn tí nílẹ̀ ẹ sọ. Òun ní òun níbi tí mo wá ń lọ lórí ọ̀rọ̀ àwọn Nollywood yìí. Ẹni pé gbà tí wọ́n kú yìí láṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé èèyàn kan ti gbé 500,000 lẹ̀, èèyàn kan ti ṣe kinní kan. Ẹ wá imagine pé Alájì, Ẹ wá imagine pé bóyá gbà tí wọ́n ń solicitate fún
Àmọ́ gbogbo owó yẹn báyìí, wọ́n ní kò débi kankan. Bóyá ní gbogbo ẹ̀ wọ 2 million. Owó yẹn.
owó, wọ́n ní wọ́n nídìí 100 million. Ẹ jọ o, láàrin ara wa o, A ti rí 20 million o, agbára ò ká mọ́ ni o.
Àti rí 20 o.
Àwọn èèyàn máa mọ̀ pé ti, but ẹ kò gbé 100 million lé àwọn èèyàn láyà wípé kó jọ kó bá yín raise 100 million. Wọ́n dẹ̀ rí ọ̀rọ̀ bíi 2 days ago náà ni èèyàn kan challenge wọn lórí íńtánẹ́ẹ̀tì pé ṣé ẹ mọ iye tẹ́ ẹ̀ ná fún Wàsíù ni, which is true. Eléyìí ò ń ṣe pé wọ́n ń sọ̀rọ̀ sí yín.
Ẹ̀yin náà gbọ́.
Mo gbọ́ ẹ̀ ni mo rí i.
Torí gbà tẹ́ni yẹn sọ̀rọ̀, ẹ kó fi jàre wọn.
Ó fi jàre yín.
Pé ah, ṣé bó ní bọ́ńdù bọ́ńdù lẹ́nu níwájú Wàsíù.
Bọ́ńdù bọ́ńdù. Tẹ́ǹjú wájú Wàsíù definitely. A sọ wípé ẹ lè live life yín.
Ṣùgbọ́n
bó ṣe fẹ́ sọ fún wa wípé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ tí ẹ lè raise anything láàrin ara yín ni. Òun ni mo fi sọ wípé ṣe rí culture láti tún orientate wọn dáadáa. Sẹ́wọ̀n pé tọ́ba káníkọ́ jáde tán ní ah, nínú 100 million yìí o, ẹ jọ o, a ti rí bí i 15 million, 20 million o, agbára wa ò ká mọ́ ni o.
Láàrin ara wa láti ti rí yẹn o.
Fund lọ́wọ́ àwọn kan sí o. Ẹ ti understand, àwọn
Àwọn èèyàn wà láwùjọ, àwọn èèyàn wà láwùjọ
But ẹni di 100 million, believing pé then nobody tó ti dáwó láàrin yín.
Meanwhile, 100 million ẹgbẹ́ kọ́ ló máa dùn àwọn èèyàn. Ẹni tó sọ̀rọ̀ sí wọn social media yẹn, irú tẹ́ni yẹn sọ lọ́pọ̀lọpọ̀ èèyàn ó máa rò.
Lẹ́yìn ń rò.
Pé àbọ̀ ṣé pé bẹ́ẹ̀ ṣe máa ń ná bọ́ńdù bọ́ńdù tó.
So lè náwó yẹn tán.
Àwa rò pé Àwa rò pé èèyàn 10 nínú yín, Ah, ó yẹ kó lè kẹ́ lè get 100 million yẹn.
So máa náwó yẹn tán. Ah, ah.
Àmọ́ èèyàn 10 nínú yín tó jẹ́ pé at least kò àti fi 10 million lẹ́kọ̀ọ́ yẹ kó jẹ́.
Jẹ́ bẹ́ẹ̀ ni kájà wá sọ pé bóyá wọ́n tiẹ̀ wá díjú tán, wọ́n díjú tán pé kò tiẹ̀ sí 2 2 million, èèyàn 20.
Kájà wà léèyàn 10 gan fi 2 2 million.
2 2 million.
20 million yẹn.
20 million.
Kó jẹ́ èèyàn 10 gan. At least èèyàn 10 wà nínú wọn tí pé tó bá dákọ ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí, wọ́n ní èèyàn 10 tó lè fi 2 2 million tí wọ́n á dẹ̀ get 20. Ẹ dákun.
Tí wọ́n lè get gbé, then àwọn others tó bá lè fi 500, 200,000, kí ni kan yín tún.
Ká tó mọ̀, á ti wà bí 30 million.
30 million or 40 million.
Ìta ń gbìyànjú àti sọ ni pé ẹ má jẹ́ kó jẹ́ pé tí òṣèré bá kú lẹ́ẹ̀mọ́ tó mọ iye ara yín. DJ Babs, ẹ máa wo ẹni tó kù ní ìsìn, ẹ̀yẹn máa wo alẹ́ ọjọ́ candle night ẹ̀.
Bàbá.
Àwọn tí ò kì í ráyè fún tẹ́lẹ̀ pé àti Rámọ́tà kí mo fẹ́ lọ ṣe lọ́dọ̀ ẹ̀, wọ́n máa wáyè débi candle night ẹ̀ báyìí. Ẹlòmíì ọmọ sunkún, àti yẹn dẹ̀ dá o, ó ti kú báyìí.
Bẹ́ẹ̀ ni, òun ni àwọn kankan tí mo máa ń fẹ́ káwọn èèyàn try láti understand nínú ìwà èèyàn. Títí omijé ojú mi tó lọ of recent.
Ìyẹn olórin gospel yẹn.
àwọn kan Ẹ a sọ̀rọ̀ lórí ẹ̀ lórí kinní yìí pé wọ́n sọ wípé Tọ́pẹ́ Àlàbí kò ṣe gbá kò ṣàwò, bọ̀ṣẹ́ mọ̀ wípé lábẹ́lẹ̀ there are some things tí Tọ́pẹ́ Àlàbí ṣe táàmù.
Lábẹ́lẹ̀.
Lábẹ́lẹ̀.
Táwọn èèyàn ò gbọ́.
Tó jẹ́ later làwọn ọ̀rọ̀ yìí jẹ jáde. Ẹ ti understand?
Ó yé mi.
Ẹ wá worú eléyìí náà ń sìn àti ajára yìí, òun mo sọ pé orientation nu, orientation matter o. Ẹ fẹ́ solicitate 400 million láàrin ara wa, a ti dáyé báyò, àwọn èèyàn máa mọ̀ pé ẹ ti gbìyànjú bọ̀ ojú wípé ẹ tí ẹ ṣe nǹkan kan, ẹ wá gbé 100 million yẹn, ẹ gbé wá síwájú wa.
Àmọ́ síbẹ̀ náà Síbẹ̀ náà, ilé tí wọ́n dá yẹn náà, ẹni tó fowó lẹ̀ náà ní 500,000 sọ yẹn, owó yẹn ò tí wà débi Yẹn gan ni problem, bóyá lówó yẹn ti wọ 2 million.
Kò tí ì débi kankan. So most of ẹ̀yin àwọn èèyàn yìí, ẹ try as much as possible, ẹ má wà jẹ́ kó jẹ́ wípé ẹ caucus kan ló belong sí.
Mo sì ti gbọ́ rí tó yẹ àwọn kan sọ ń gbà kan pé gbà mí wà tipẹ́ tí ò bá ṣe ẹgbẹ́ pé wọn kì í attend sonítọ̀.
Caucus kan ló belong sí. Wọn kì í attend sonítọ̀.
Níwàá ẹ̀kọ́ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dé kó rí bẹ́ẹ̀.
Tẹ́gbẹ́ òṣèré gan bá rí i pé ẹnìkan wà ní another industry tó ní problem, ó yẹ kán ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kán rò pé ó yẹ kán mọ̀ pé eléyìí ọ̀rọ̀ bí ikú bí ikú lélẹ̀. Òwe Yorùbá lè yẹn máa tẹ̀lé bẹ́ẹ̀ pé tá a bá ń jà bí ká kúkọ́.
Kíbi ká kúkọ́. Ẹ má wàá tún wá jẹ́ kó jẹ́ wípé caucus kan ló belong sí, àwọn groups kan ló ń bá ṣe, àwọn kan ló ń pè síṣẹ́, àwọn kan ò pè síṣẹ́. So torí kò ti sí London production mi, mi ò rò bí mo ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Tí wọ́n bá máa sọ tẹ́ni yẹn bá kú bẹ́ni bí àǹtí Ajára ìṣekú, wọ́n ní lára àwọn lára ẹgbẹ́ òṣèré.
Ìkan nínú àwọn bẹ́ẹ̀ ni, kò sí bá ṣe fẹ́ yọ kúrò lára wọn náà, àwọn náà ò lè sọ pé kì í ṣe ara wọn, ara wọn náà ni.
ìkan lára Ẹ bá máa kò bá jẹ́ pé eré orí ìtàgé làwọn sì ń ṣe, kó jẹ́ kẹ́yìn ti wà lórí Netflix. Ara yín náà
Eré orí ìtàgé náà Netflix, àmọ́ ṣeré orí igi ni.
Irọ́. Ẹ ṣe mọ̀ bóyá bíi stage play, ẹ ṣe mọ̀ kó sì ń lọ National Theatre, wọ́n sì àwọn schools, but ẹ ti mọ̀ wípé ẹni yìí, she's a well recognized somebody.
Eré náà ni. Ọjọ́ ẹjọ́ ń ṣeré náà ni.
Ẹjọ́ ń ṣeré náà ni. Tọ̀dọ̀ tí yín lè ti wọ Netflix, ó lè ti wọ Amazon, ó lè ti wọ whatever.
Òṣèré orí ìtàgé yọ ni.
Òṣèré orí ìtàgé jọ nìyí. Ẹ má wo pé ẹ ó ṣó ó belong síbì kan, ẹ try láti render help. Then nǹkan kan tún wà, Alhaji, torí mo ní gbogbo ẹ̀ ní máa kó pọ̀. Sickness ò jọmọ́ wípé ah ẹ kò báwọn eléyìí ṣe o, ẹ má yẹ ká gbé help lọ sọ́dọ̀ àwọn eléyìí o.
Ibẹ̀ ráwọn tó jára ta, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ràn wọ́n lọ́wọ́ ìṣe àṣẹ òṣèré orí ìtàgé.
Torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n lè ní à ẹ àǹtí Ajára, bóyá àwọn
Ọdún fakakọ̀s ló ń bá ṣe.
Kìtẹ ẹ ok, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀, bóyá ọdún fakakos ló ń bá ṣe.
Pé kò
Ẹ má wàá jẹ́ kí ẹ jẹ́ ká fi ẹ̀sìn wa mọ ní àárín àwa ọdún fa tẹ́lẹ̀ mọ́ pàgbára yóò gbé.
Ibi tí mo ti lo tá a bá ń jà bí kákúkó nìyẹn, gbogbo kọ́mọ̀sì kákọ́ọ̀sì tí ń bá jà gan yẹn kan fi tó wọn létí.
Ahẹ́n, tí ò bá tí wípé ẹ má jẹ́ ká gbé help yẹn ká gbé lọ sọ́dọ̀ àwọn Fúnkẹ́ Akíndélé àbí Tóyìn Abraham àbí kinní kan.
Ẹ gbọ́dọ̀ gbé dọ̀hún.
Ẹ gbọ́dọ̀ gbé débẹ̀ kó torí she's a well known person. Lóòótọ́ wọ́n lè má ti jọ ṣiṣẹ́ pọ̀.
Débi pọ̀pọ̀lọpọ̀ wọn tiẹ̀ ti lò ó, bó ṣe ká lò wọ́n fún ìwìn inú igbó, ẹgbẹ́ máa ń lò wọ́n fún win.
Dáadáa.
Àbẹ́ ẹ tíkẹ́ẹ̀tì sí.
Àti ilẹ̀ Rámọ́tà nínú Aníkúlápó.
Tí wọ́n bá Tí wọ́n bá nídìí win nísìn, Fúnkẹ́ Akíndélé ò lè ṣe win.
ṣáà sọ ha. Dáadáa.
Tàbí tó bá nídìí ọ̀rọ̀ inú ogi, bí àwọn àǹtí Rámọ́tà, àwọn àǹtí Ajára, àwọn náà fìtì gbogbo bí iwin, bí ìsìgìdì kankan, àwọn náà sọ́sẹ̀rẹ̀ kọ́ làwọn náà.
Òṣèré ni
Ẹ wo àwọn míì nínú òṣèré, ẹlòmíì wà tí pé olè lọ́mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà tí pé àǹtí Rámọ́tà ò lè sọlè. Wọ́n lè ṣe.
Wọ́n á tètè mú wọn torí wọ́n láìkì ìjà, wọ́n máa bọ́lọ̀pàá jà ni.
Wọ́n ní wọ́n á tètè mú wọn. So ibi tí mò ń lọ ni pé kárátà tí oníkálukú lè play Ó yàtọ̀.
Play ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwọn ilé ìsìn, tẹ bá fẹ́, ok, tá bá fẹ́ lu arúgbó, wọ́n rò pé ẹja lo ìyá báyìí. Tẹ bá fẹ́ lo bí àwọn ọ̀rọ̀ inú igi, bí àwọn ṣìgìdì tẹ fẹ́ kó rí, ẹ rí i pé ibi táǹtì Rámọ́tà bá yọ sí àtàǹtì Ajára, tó bá fún costume, kẹ́ ẹ tó rántí pé eré ni wọ́n ń ṣe, pé kì í ṣe ṣìgìdì gangan, olùwẹ̀ àti sálọ. Iṣẹ́ làwọn náà ń ṣe. Kárátà tiwọn tí wọ́n ti wúlò nìyẹn. Ẹ wo nígbà ayé àjígíjàgà. Ẹ ń bá lóko lùfàfà, ẹ kàn fẹ́ bà fíìmù jẹ́ ni.
Ó fẹ́ bà fíìmù jẹ́.
Abẹ́fẹ́ lùfà alákọ̀wé ó lè.
Ẹ wo bàbá Alápinni.
Ẹ wo nǹkan.
Kẹwàá ní kí bàbá Alápinni ṣe pásítọ̀, kí Lálùdé kó jẹ́ general overseer, ẹ ń ṣe mistake.
Kẹ́rí. Àbíkọ́ jẹ́ díkìn.
Ẹ ń ṣe mistake, kò lè jọra wọn. Ẹ ti understand, àwọn ibi tí kálukú ti tó ti wúlò ó wà. Ẹ má limit àwọn kankan kó wá dìgbà tí wọ́n wá kú tán láṣẹ máa gbọ́ wípé ẹ kánípẹ̀ tètè sọ ni àbí nǹkan kan.
Akínsàmájà náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Gbogbo ọ̀rọ̀ yìí dẹ̀kẹ̀rẹ̀ kínní yìí, ó ti máa hàn sáwọn kan ti pẹ́ wípé ẹni yìí ń sick, torí sickness yẹn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ti fọwọ́ bò, dọwọ́ bò, dọwọ́ bò, dọwọ́ bò, dọwọ́ bò, gbà tí ó ti yí mọ́ wọn lọ́wọ́ lọ́ọ̀rí wípé no, ó yẹ káwọn jáde káwọn sọ̀rọ̀. Ẹ the problem tọ́dẹ̀ ni wọ́n ní yìí, problem tí wọ́n ní, kò sẹ́ni tí ò lè ṣe. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa ni.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò lè ṣe.
Kò sẹ́ni tí ò lè ṣe.
Lóòótọ́, ẹnìkan ó kẹ̀yìn ẹ̀ wò sí tó wáyé pé ẹni tó mu ọtí, tó mu sìgá ni, wọ́n lè ní bóyá nǹkan tó ba ẹ̀dọ̀ rẹ̀ jẹ́ nìyẹn.
Eléyìí ò ṣe pé bóyá bóyá lọ fọwọ́ ara wọn Alájì, Alájì, ẹni tó mutí tó mu sìgá gan, mo sì rí ó wà healthy.
Tí mò ń sọ nìyẹn, àní tí mò ń sọ ni pé wọn àbá ní bóyá torí ìmukúmu tó mu.
Kúmu ó yé mi.
Ẹ wá wo ẹni tó mu sìgá, tó mu tíì gan, ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan láti ẹlòmíín ti mú láti 35 years ago, nǹkan kò dẹ̀ ṣe. Ẹ wà lẹ́lòmíín, wọ́n lè ní ìfun kan, kí ló fa lásìkò ikú bá tó, Nǹkan kan ni ó máa jẹ́ sábàbí. A kò fojú rí inú wa tá à ń jẹ nǹkan sí.
Tá à ń jẹ nǹkan sí.
Ìtẹ́nì yìí dẹ̀ jẹ́ tẹ́ ẹ sọ pópá yẹn, àìmọye tó ń jẹ times 10 tí nǹkan kan ò dẹ̀ ní í ṣe.
Times 10 ẹ̀. Ẹ ń pé bóyá wọ́n fún lóyún, wọ́n ṣe kinní kan, ta ló fún èèyàn Àwọn èèyàn tí ò strong tó wọn gan.
Sáà náà ṣe lóyún. Bẹ́ẹ̀ ni.
Tí ò strong tó wọn, torí àǹtí yẹn strong.
Ah, àti Ajara wọ́n strong o. Bẹ́ẹ̀ bá tí wọ́n dànù báyìí, tẹ́pọ́n ni wọ́n tó dúró.
Alájì, mo ti rí eléyìí ń sọ̀rọ̀ pé kínní, mo ti rí èèyàn tó yẹ pé ó ga, ó slim, tẹ bá ń wò, skeleton lẹ máa rò bẹ́ẹ̀ ń wò, àmọ́ ó lóyún, ó dẹ̀ gbé oyún sínú. Bó tiẹ̀ jẹ́ pé nígbà tó lóyún yẹn, ó dàbí ìgbà tí ọba ní pé èèyàn kan bí, torí ó rí one oyún yẹn wá ṣe gbẹ̀ǹdù.
Ìwà lè bu tẹ̀ á bu ẹ̀.
Èébú kọ́.
Ṣé sórí yìí wá ni ṣé ń gbóríyìn fún ni nígbà yẹn lọ́jọ́ pí.
Mo ń ṣàlàyé ni. Ó jọ pí ni.
Pàṣẹ rẹ fẹ́ sọ yìí.
Irọ́, but ó lóyún, ó bímọ.
Ẹ̀rí nǹkan.
Adẹ̀lẹ́yìn tó jẹ́ pé ó sanra, ó lóyún, wọ́n dẹ̀ ní àà oyún yẹn náà ló pa. Bá a ti wáyé páàrí, òun la máa rí. So ẹ jọ, nítorí tọ́ lọ́hùn, lóòótọ́ ọjọ́ tá a bá ti kọ náà ni nǹkan kan náà ló máa mú dání, gẹ́gẹ́ bá Alhaji ṣe sọ.
Nǹkan kan ni.
Àmọ́ ẹ má jẹ́ kó jẹ́ wípé ntí ẹ ó dàbí ọ̀rọ̀ orin tí mò ń gbọ́ bọ̀ ni tó ní wọ́n ń fún mi ládvice sí ọ̀rọ̀ tí owó máa yanjú.
Advice ò dẹ̀ lè ràn láéláé.
Advice ò lè ràn.
Ẹ dákun, kí lẹ fẹ́ ní kó ṣe ná?
Wọ́n ń fún mi ládvice fún ọ̀rọ̀ tí ó jẹ́ wípé
owó ló lè yanjú ẹ̀. Kò parí ọ̀rọ̀ ni.
Because mo wo statement yẹn, mo ní kíní yóò tọ́ ni o.
Ọ̀rọ̀ tó jẹ́ pé
Ó ní ẹ dákun, ẹ má bà tèmi jẹ́, wọ́n ń fún mi ládvice
Sọ̀rọ̀ tó jẹ́
fọ́rọ̀ tí owó máa yanjú.
Ọ̀rọ̀ tó jẹ́ pé tí ò bá ti sówó, kò sí kankan, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Àmì ẹ̀ ní advice mi, ẹ má yẹ kó wá di wípé ìgbà tí èèyàn bá ti kú, èèyàn nídìí owó kó fi lè live. Ẹ̀ ń gbá láfa lọ, ẹ̀ ń gbá ládùúgbà lọ láti máa tú ìdè, láti máa já ìdè. Ẹ dẹ̀ mọ̀ pé owó ló máa solve ẹ̀. Ẹ dẹ̀ má jẹ́ kí wọ́n sọ yín lẹ́nu. Àwọn òṣèré mo sì ń bá sọ̀rọ̀ o, Alhaji.
Ó yé mi.
Kọ́ má jẹ́ kí wọ́n sọ àwọn lẹ́nu. Life ten live, kò sẹ́ni tó kàn. Ẹ ṣiṣẹ́ yín ni, kò sẹ́ni tó lówó, kò sẹ́ni tó bá yín ṣiṣẹ́ yín. Ó dẹ̀ yẹ kẹ́ gbádùn ara yín lóòótọ́.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbádùn yẹn náà ni kẹ́ ẹ ṣe fi ìgbádùn yẹn máa ran ara yín lọ́wọ́.
Lọ máa ranra yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe ń gbé fáwọn olórí, ẹ wò ó sìn.
Ẹ má jẹ́ kí wọ́n sọ yín lẹ́nu.
Ẹ tó sọ̀rọ̀ sí wọn, ẹgbọ́n tó sọ, ó ní kí wọ́n wo ẹ̀tàn náwó fún.
Kọ́nà lóòótọ́ ni.
Ó lè ẹ tẹ́ pé lè ra fámìlì yín pa.
Alájì, ẹ ṣàlàyé.
Ẹ wá rẹni tí ò ní nínú yín.
Ẹ ti sọ, ẹ̀yin kan ti sọ rí létí mi.
Mo ti sọ rí.
Ẹ ti sọ rí.
Ẹ kí la sọ níjọ́ yẹn náà?
Ẹ sọ̀rọ̀ kan ní ẹ ní lábẹ́ bó tilẹ̀ wù kórí, lóòótọ́ Ọlọ́run ṣe díẹ̀, àmọ́ ẹ lè lo agbo Wàsíù kẹ́ni Wàsíù kíyìn títí títí.
Ká máa gbé owó fún ọ.
Kẹ́ máa gbó fún ọ.
Instead-
Ẹ yà máa dọ̀bálẹ̀ ní pé bàbá mi o.
Yàtọ̀ fún yẹn, instead á wàá wo olórin tó ń ṣe bẹ̀rẹ̀ tóun ò ní kankan tá a mọ̀ pé tá a bá fún yóò fi kún tí ń bẹ lọ́wọ́ ẹ̀.
tó ṣe fẹ́ Tí ò ní kankan.
Ṣé ẹni pé ó wúlò fún òun?
Nítorí mo rọ lọ́jọ́ yẹn, mo rọ lọ́jọ́ yẹn, mo ní kí làlájì rò lè fi ọ̀rọ̀ Ẹni nítorí bẹ́ẹ̀ sẹ́ni bó bá kan kàràǹgìdá, ẹ yà dọ̀bálẹ̀, bàbá mi o, ẹ máa ní mi ló mi jò yìí.
Wàsíù tẹ bá ẹ ẹ wo Wàsíù. Ẹ wo bí Wàsíù ṣe wà yìí, ẹ bá ná 1 million fún yọkàn wò bẹ́ntẹ́. Odidi 1 million tó jẹ́ pé ó lè ti tó èèyàn 10 láti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn. Tẹ́ bá pín 100 100 100 100 fáwọn tí ń ta pure water àtàwọn alágbàlùmọ̀ yẹn, kódà wọn àìwọ́n sọ fún mi pé ayé àti ọ̀run àwọn ti dà náà ti ń ta àgbálùmọ̀ àti pure water kankan 100,000 odidi. Ẹ ń bá ná 1 million fún Wàsíù, bígbà tí kò yà kánìkan gbé ọ jáde ni.
Which is true. So ẹ má sọ̀rọ̀ yín lẹ́nu. Ẹ lè gbádùn ara yín, kò sẹ́ni tó ẹ̀yin lẹ lówó yín, ẹ̀yin lẹ níṣẹ́ yín, ẹ̀yin lẹ ṣe gbogbo ẹ̀. Ẹ lè gbádùn ara yín, ẹ lè náwó yín bó ṣe wù yín, bọ́ ẹ má jẹ́ kó dì sọ lẹ́nu fún yín wípé ibi party láti lè rí yín kẹ́ máa náwó, kẹ́ máa ṣe bó ṣe wù yín, kẹ́ máa ná, kẹ́ máa ṣòwò yànfìyànfì, àmọ́ ẹ lè help.
Tó ẹ̀yin aráalé, Ẹ̀yin náà jẹ́ ẹ jẹ́ àtàrí ẹ̀ sí kẹ́ ẹ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ tá a gbé wa. Torí kó mọ́dà ìpínpà tá à ń sọ bóyá àwa nìkan là ń sọ̀rọ̀ yẹn. Afẹ́kẹ́ bá wa dá sí i.
Kan tí wà nílẹ̀ yóò ó gbajúgbajà ní Accra, Ghana. QH rédíò ṣá ni wọ́n ń jẹ́. QH rédíò ṣá.
Hello.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ìyá Ṣéwùlì Adé Akílápá.
Hello.
Ìyá Ṣéwùlì Adé Akílápá.
Àwa ni àná kúmùláì.
Àánú fún ẹ náà ni o.
Alájẹ káàsán.
Èmi nìyẹn.
Ní lábíyẹ mo kí yín o. Ayé bọ̀bọ̀ mo kẹ́yìn náà, ó ti pẹ́ tí mo ti gbóhùn yín. Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí àwọn ẹ̀gbọ́n, mo kí àwọn àǹtí. Mo kí ìyá ẹgbẹ́ wa, Mother General, Mother of the Nation, Rich Lolly Mama. Mo kí yín o. Ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ kú gbogbo wa, ẹ kú ọjọ́ gbogbo wa, ẹ ṣé gan o. Mo kí ìyá Táyé ṣe, mo kí ìyá Bọ́ba Ṣèlú, mo kí senior prophetess Mama J, mo kí grandma Fin, mo kí San, mo kí Ìyálóde, mo kí Yanyan 1, mo kí Yanyan 2, mo kí mọ́mí wa Kina Land, mo kí Aláàjì méjèèjì ti bẹ̀rẹ̀ náà àti ti Amẹ́ríkà, mo kí àǹtí Yétúndé Bàbá Gbé, mo kí Samaja, mo dẹ̀ kí Jagun, mo kí gbogbo ilé lápapọ̀, everybody, mo kí Yèyé Oge, mo kí everybody lápapọ̀. Mi ìṣàfojúdi ẹ tí màá dárúkọ ẹ, mi ìṣàfojúdi o, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi o. Ṣẹ́rí Aláàjì, bínú ṣe rí òun ló bì ṣe ń yàn. Ṣẹ́rí pé láàárọ̀ yìí mo fún yín voice note kan nípa bàbá Ìjẹ̀ṣà. Aláàjì.
Wọ́n gbọ́ yìí.
Tí mo béèrè pé ó mà ti tójọ́ mẹ́ta a gbọ́ nípa bàbá yìí látìgbà tí wọ́n ti release wọn, a gbọ́ wọn lórí social media, a gbọ́ wọn ní interview, pé ṣé à ń rẹ́ni tó ń kàn sí wọn, kó má jẹ́ pé bàbá yìí wà ní depression or something, kó má yẹ kí ńgbà tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ látò máa rí gbogbo ìrọ̀rùn máa jáde tá a máa ka RIP. Mo sì message Aláàjì láàárọ̀ yìí tí mi ò tiẹ̀ mọ̀ pé irú program bẹ́ẹ̀ yẹn tún ṣì ń bọ̀. Hello?
Ó yé wa, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Tí mi ò dẹ̀ mọ̀ pé irú program bẹ́ẹ̀ yẹn ṣì ń bọ̀ nírọ̀lẹ́ yìí. Ṣe rí nílé ayé yìí, Nàìjíríà tá a wà yìí, problem kan tá a ní tó jẹ́ olórí problem wa ni pé ìmọ̀tara ẹni nìkan. Problem tá a ní nìyẹn. Ṣe rí àwa tí àwọn kì í sọ pé àwọn tí wọ́n ń láàánú, tí wọ́n ń rẹ́jà ti ṣàánú, Ọlọ́run ò fi bẹ́ẹ̀ gbé wọn lọ́wọ́ sókè tààràtààrà pé wọ́n á ṣàánú tí everybody máa mọ̀ pé ẹni yìí ó ṣàánú tó lámìlaka. Ṣé wàá rí 100% àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀ kìíní ní Nàìjíríà yìí tí wọ́n wà nílé ni o, tí ìṣe àwọn tó wà ní diaspora o. Ṣé rí àwọn Nàìjíríà tó wà ní diaspora, àwọn ni wọ́n ń tún Nàìjíríà ṣe, àwọn ni wọ́n ní ò jẹ́ kí Nàìjíríà ti fọ́. Tá a bá fi dídà àwa tá a wà nínú Nàìjíríà báyìí báyìí, tó jẹ́ pé inú Nàìjíríà là ń gbé, tá a dẹ̀ làmìlaka, tá a jẹ́ olówó ọlọ́rọ̀, ẹni àmọ̀rí ò bá òun ni wọ́n ń fi ọ̀rọ̀ Nàìjíríà ṣe. Tradition wọn ni pé olówó ń ṣọ̀rẹ́ olówó, kó lòṣì máa ṣọ̀rẹ́ olòṣì ni. But orientation tó yẹ kí wọ́n ní, wọn ò ní, because láì sí tálákà, àwọn gan ò lè live life, torí pé olówó kọ́ ló máa lọ sóko lọ dáko tí olówó máa jẹ o. Olówó kọ́ ló máa gbé nǹkan ọrọ̀ ajé lọ sọ́jà tó lówó máa jẹ o. Olówó kọ́ ló máa ṣe driver fólówó o. Olówó kọ́ ló máa ṣe gateman fólówó. Olówó kọ́ ló máa ṣe housemaid fólówó. Tálíkà yìí ló máa ṣe gbogbo hard choice yìí. Ẹ̀yin lè máa wá kó ọ̀rọ̀ ẹ̀. Kí ló dé tẹ wá ń fojú tẹ́ńbẹ́lú àwọn tí wọn ò tí ì rí ṣe? Wọ́n pè wọn kí wọ́n mú 10 million, 20 million, 50 million kó máa lọ jù fóṣèré lórí agbo, ju pé kínú wọn wá ní problem just 10 million péré, ẹ̀ ní anybody kó yà sí wọn. Ṣèbí lára wọn arẹ́ni tó ń fi 30 million, 40 million tó lọ fi ń gba Film location àbí film house àbí kí ló máa ń pè?
Cinema.
Film village.
Okay.
Tí wọ́n tún act film.
Yeah, bẹ́ẹ̀ ni.
So a ní kí ẹnìkan kó gbowó ilẹ̀, ṣùgbọ́n bí a bá ran ara wa lọ́wọ́ nínú àwùjọ tá a bá wà, ṣé àwọn tó wà ń ta tí wọ́n ń bẹnu àtẹ́ lù wá pẹ̀lú nǹkan tí wọ́n rí yẹn, kò sẹ́ tó máa wàásù fún ọkàn náà tó wá máa ṣe nǹkan tó yẹ kí ìwàásù ọdún kan ṣe. Tẹ bá show love ọ̀sẹ̀ kan péré, ó ti ṣiṣẹ́ wàásù ọdún kan yẹn. Mo sọ kí nìkan yín lórí ètò yìí, ẹ bá bìnrin bí ti fẹ́ yà sí i. There was a year tíyàwó mi mú mi bàbá mọ́ra pé ọ̀gbẹ́ni, òun lọ mosque, òun lọ church, òun lọ ti ìbílẹ̀, ẹ̀sìn wo gan ló ń sìn? Mo ní Ọlọ́run ni mo gbàgbọ́ nú ẹ̀, mi ò dẹ̀ ń ṣe bí ìyẹn ti tóbi. Ó ní kí n ṣáà máa lọ church dáadáa, pé òun àtọmọ máa lọ church, èmi ò ń lọ. Mo lókè ṣé a rí Sunday tí mo pinnu pé mo fẹ́ lọ, mo ti wọṣọ o, mo fẹ́ gun bike, èṣù lágbára. Bí mo ṣe rí ọkọ àtìyàwó tó ń bọ̀, ọkọ gbé Báíbù sápá, ṣé ọlọ́kadà kan slide omi títí ní omi ẹ wá ta sí ọkọ lára. Ẹ bí pé ọlọ́kadà dẹ̀ park iṣẹ́ kó máa lọ, ó tún park, ó tún bẹ̀lẹ̀ pé kó jọ̀ kó má bí pé mistake ni. Máyì dẹ́gbẹ̀ Báíbù fún yàwó àtàwọn pé kó máa lọ church, ó dẹ̀ ro ṣòkòtò bó ṣe yọ ṣètò ọlọ́kadà nìyẹn. Mo wá wò ó, mo ní okay now, ẹ̀kọ́ òun mo fẹ́ kọ́ lára ẹni tí mo fi tó yẹ pé ó yẹ kí n tara ẹ̀ kí n fi kíkọ̀ pé Ọlọ́run tó fi pé ìní mo fẹ́ lọ church o, pé nǹkan yìí ṣẹlẹ̀, ó dẹ̀ let go. Ó wá kó Báíbù àtìyàwó fún Báíbù fún ìyàwó àtàwọn kó máa lọ church, ó wá rò ṣòkòtò, ó wá lò pẹ̀lú ọlọ́kadà tó dẹ̀ lọ church. Jẹ́ lọ́jọ́ yẹn mo lọ bọ́ ṣọ́ mi padà, mo dẹ̀ lọ sùn.
Ẹ wo, mi ò lọ mọ́ jàre.
Mo fẹ́ lọ́jọ́ yẹn tó yẹ pé lọ́jọ́ yẹn tó yẹ pé mo bá kẹ́kọ̀ọ́ lára ẹ̀ pé ẹni dẹ̀ lọ church, mo dẹ̀ rí wà rere pé á church lẹ́ni yìí ń lọ lọ́jọ́ yẹn lájọ títí nìsín, kò sẹ́ni ọmọ aṣáájú mi dé church. So nǹkan tá à ń pè ní ìwà, ìwà lẹ̀sìn. Ẹ kí ẹ̀sìn tá à ń sìn ká máa rí nínú ìwà tá à ń wù. Bẹ́ẹ̀ náà ni àwọn olóyè olórí orí ìtàgé, àwọn olórin, tí èèyàn tó wà nínú yín tó bá speak negative, kò sí iye ojú ayé tẹ́ lè ṣe, kò lè jẹ́ anybody. Náà ẹ ò gbà sí ọ̀wọ̀ ẹ̀ ṣaláìsí nígbà tí ayé nurse sickness, ṣe ò kí anybody ò mọ̀?
Bẹ́ẹ̀ni.
But ẹ ò gbà tí woman yẹn kú, ẹ wo adúrú ogun lọ́gbọ́n èrò lọ́jọ́ burial ẹ̀, lọ́jọ́ candle night ẹ̀. Ìgbà wo ló fẹ́ máa ṣe gbélé ìgbà tá a bá péjọ ṣètọ́jú aláìsàn, bá ṣe ń péjọ kò kó aláìsàn, aláìsàn ò ní kọjú lọ sọ́run náà. Lóòótọ́ oníkálukú ló ní ìgbà tọ́lọ́run ti kọ̀ fún bọ́ ti gbà míì náà, negligence máa ń pa wá láìtó ọjọ́. Ok, ẹni tí dókítà tó ti examine, tó ti diagnose pé ok, nǹkan báyìí ló ń ṣe o, ok, iye báyìí ló máa sọ̀tì, nǹkan báyìí tó ń ṣe o, ṣé tó bá rówó yẹn, ṣé kíní yẹn ò ní lọ? Bọ́ àìrówó yẹn ló ń jẹ́ kí ẹlẹ́mìí kúkú, ẹlẹ́mìí kúkú mi ìdẹ́lẹ́mìí kúkúrú. But Nàìjíríà tá a wà yìí, àwọn olówó yẹn wọ́n máa ń rí less privilege pípé ìdọ̀tí bíi rag ni wọ́n, and you people cannot live without the poor. So Alhaji, contribution tèmi nìyẹn ní program ẹ̀ nìyẹn o. Ẹ ṣé gan-an, bá program bọ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan, àdúpẹ́ sir.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Rédíò kan tí wà nílẹ̀ yóò ó gbajúgbajà.
Ẹ kí lẹ rò pẹ̀lú ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ yẹn?
Ẹlẹ́gbọ̀n àgbà gan pàápàá. Ẹ ti torí pé èèyàn kan léwu ẹ̀ṣẹ̀ ẹ lọ ṣọ́ọ̀ṣì, kẹlẹ́gbọ̀n àgbà jẹ́wọ́, wọ́n rántí nǹkan kan, nǹkan kankan lọ́ rántí. Wọn ò fẹ́ jẹ́, wọn ò fẹ́ fi, wọ́n ti ní èṣù lágbára kò ní gbàlà, wọn ò fẹ́ fọwọ́ bí góbẹ́ẹ̀gì tó ń ru òkè, wọn ò fẹ́ filẹ̀, wọn ò ṣe lọ ṣọ́ọ̀ṣì.
Ṣé bóyá wọ́n rántí góbẹ́ẹ̀gì ni?
Wọ́n rántí góbẹ́ẹ̀gì pé
Góbẹ́ẹ̀gì tútù.
Tútù tó ń ṣẹ́gun lára.
Tí kò á jẹ́ pé wá sí Jẹ́ mọ́tò ní ìtàn.
Èṣù lágbára kò ní gbà. Aláàjì, ó tọrọ lọ sọ o, ẹ má jẹ́ àkúrọ̀ tán ra wa.
Ìwà lẹ̀sìn, ká má parọ́.
Ìwà lẹ̀sìn, ìwà ni. Ẹ wo ìtọ́sọ̀ yìí ló jẹ́ kí n rántí ìgbà tí kí ló ti ń pè ìgbà lockdown.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé Tẹ́yàn kankan ò lọ church, tẹ́yàn kankan ṣe kínní.
Tẹ́nìkan kò lọ church.
Àwọn kan wà tó jẹ́ pé wọ́n jáde, wọ́n pín oúnjẹ, táwọn kan tẹ̀ tún ní, especially àwa Nigerians tá wà ní bíbáyìí, Yorùbá communities and things, tó jáde, tó pín oúnjẹ, tó dẹ̀ ní àwọn tí gbogbo mindset wọn ẹlẹ́sìn lọ́pẹ́ "Ah, please, which church are you going?" Mo dẹ̀ like èèyàn tó dá wọn lónìí, "We don't go to any church. We are a group of Nigerians. But please, if you think maybe what we are doing, you are okay with it, just go to any Bible living church around your area ní kẹ́ lọ. If you know you are a Muslim, go and talk to God in your mosque." Ìwà lẹ̀sìn. Eléyìí ń sọ̀rọ̀ wípé bóyá I belong to here, I belong to here. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ó tó bá láàrin ara wọn tó bá ń ṣùrùbó, tó ń dáwó láàrin ara wọn tí wọ́n fẹ́ kí èèyàn kan kó kú, kí sì ń ṣe pé a ò fẹ́ kó lọ yẹn, ó tún dùn mọ́ ọ lẹ́nu jù.
Torí òní àfẹ́ kó lọ yẹn, tó ń tàn bá wa lọ tán, wọ́n á máa wá repeat orin yẹn.
Ẹ try as much as possible. Òun ni mo ṣe sọ, òun ni mo ṣe lo èdè wípé ẹ má jẹ́ kó sọ yín lẹ́nu. A ní pé ẹ lè ṣe fàájì, bọ́ńtà bá rí náà la máa sọ.
Tàbí bẹ́ẹ̀ ṣe ń ṣe fàájì yẹn náà ní kẹ́ ṣe spirit yẹn náà ní kẹ́ máa fi ràn ara yín lọ́wọ́.
Kẹ́ máa fi ran ara yín lọ́wọ́. Most of àwọn people yìí náà, lóòótọ́ wọ́n ní bùkátà tó ń gbọ́, ẹ má jà purọ́ tanra wa.
Ṣé àwọn tó ná
Àwọn olówó àárín wọn.
Ah, iná ni àdébọ̀ ṣe ń gbọ́ bùkátà àtàwọn olórin náà, ṣe é pé wọ́n ní bùkátà tó ń gbọ́ kan tó máa ju bí, àmọ́ a kàn ń sọ náà ni o.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tọ́jà àgbà tó lómi nínú wọn, wọ́n yìí mọ̀ sábà náwó lójú àgbòsà tẹ bóyá lẹ rí ọdún Adéládé kọ́ máa gbé bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì lẹ́ẹ̀rí.
Ẹ lè sọ fún Ọdúnládé olówó.
Ẹ̀rín ni wọ́n jọ rin irú ẹ̀rín tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, gbajúmọ̀ máa ń rẹ́rìn síra wọn ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ lẹ́yìn kan lọ kí wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti jẹ́ pé wọ́n yóò tán ẹ̀ ní tí bá wọn tó lówó nù wọn.
Daddy mi sọ nǹkan kan ní ọdún Bẹ́ẹ̀ ni, daddy mi sọ nǹkan kan ní ọdún kan, bàbá KSA, King Sunny Adé, wọ́n ṣe birthday wọn kan, wọ́n wá ṣe option guitar wọn.
Ẹ̀rín náà máa ń rìn pàdé olórin.
Dàní wọ́n tó ta guitar 50 million kìnnìkan kìnnìkan. Àdẹ̀jọ́ ń wò live báyìí, daddy mi ni máa wò, Dangote ò ní náwó sókè.
Ah, ẹ ti rí irú tí mo sọ.
Dangote dẹ̀ wà lórí ìjókòó téèyàn kan fi ń ra guitar 100 million. Daddy mi ní Dangote ò ní náwó sókè because kò ní sí nǹkan tó fẹ́ fi ṣe, tó fẹ́ lọ gbé guitar sínú ilé ni.
Businessman dẹ̀ ni.
Daddy mi ní olówó ò ní ever fi owó ẹ̀ ṣe ní tí ò ṣe kínní. Òun ní ọ̀rọ̀ tẹ́ sọ wípé most of them.
Lẹ́yìn kan lọ kí lórin lórí stage, but ẹlòmíì wàá wà tí pé òun ò tí ì yòó tán, òun ni yóò wá máa ran kò bọ́ńbọ́ kán lérò pé ó ní Especially àwọn obìnrin.
Especially pepper dem. Pepper dem lọ fi ń ṣe.
Àwọn obìnrin nù wọn, ẹlòmíì àwa lọ àmọ́ àwa àmọ́ most, torí mo kàn ṣàkíyèsí pé àwọn ọkùnrin nù wọn tó kódà tó fi lórí Fẹ́mi Adébáyọ̀, wọn sábà ju bẹ́ẹ̀lì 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 bẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ ni. Òun ni mo wá sọ wípé a lè sọ bóyá wọn ò gbé kínní gan dọ́dọ̀ wọn. Òun níbi tí mo sọ pé kọ́ má sọ, kọ́ má máa fi kínní limit pé ẹ àárín àwa kan ló ń bá ṣeré, àárín àwa kan kọ́ ni. Ó lè jẹ́ pé irú
Ẹlòmíì sì lè láhùn, wọ́n lè gbé ẹ̀kọ́ láhùn torí àwa ò mọ.
Àwọn ò mọ̀. Òun la ṣe dá la ní pé kó try as much as possible.
A kàn sọ generally
Ẹ wo báyẹn gbé 100 million ka public láyà, ẹ dẹ̀ ní kí public máa sọ̀rọ̀ bò kádìpẹ́ ti jáde, tó ti sọ̀rọ̀ tán, tó ti ní a ti rí 20 million o, Fẹ́mi Adébáyọ̀ ti ràn wá lọ́wọ́, kíní kan ti ràn wá lọ́wọ́ fún Akíndélé tí àwọn èèyàn náà ti wò pé wọ́n ti gbìyànjú lóòótọ́. Bọ́ngbà tí ẹ ti ẹ sọ pé bóyá anything tí ẹ wà just like that, ẹ kò gbé wá sí public. Ọ̀rọ̀ olórin yẹn náà ni mo tún rántí. Ó ní lásìkò Tinubu ló ní kí n máa tẹ́wó. Kọ́lọ́n kó ṣàánú wa, kí Ọlọ́run má jẹ́ kí àìsàn tí ò dọjọ́ tí ò dóṣù, kọ́lọ́n má fi ṣe wá.
Àmín.
Kíkú dẹ̀ máa pa wá rèwerèwe, because ṣẹ́rí àìsàn le o, especially àìsàn tó wá láti inú. Díẹ̀ díẹ̀ báyìí, díẹ̀ báyìí làwọn èèyàn tó ń yè. Àwọn díẹ̀ tó dẹ̀ ń yè yẹn, owó lọ fi ń survive. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Advice kọ́.
Àìsàn inú, advice.
Advice kọ́, àdúrà kọ́, àdúrà ọ̀ràn. Èèyàn tó ní pọ́ nídìí kan ṣe transplant fún Tẹ́lẹ̀ ń gbá láfa lọ́bẹ̀, ń gbé aládùúrà lọ́bẹ̀, ń gbé kọ́lọ́ má pa.
Kọ́ lọ́ máa pray.
Kọ́ni ṣé tó fẹ́ pagun ò ti wà lára ẹ̀ already.
Kò ń ṣèpè.
Owó ló need.
Kò ń ṣèpè, prayer ò kì í ran irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Eléyìí ò sọ wípé bóyá ń tàbùkù bá kankan.
Prayer ò kì í ran irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo ti rẹ́ni tán ní pé ní HIV tọ́dẹ̀ ni wọ́n mú lọ ṣọ́ọ̀ṣì. Àná tí yàn lè lọ gbélé lọ́wọ́ pé kó sà máa mú. Èèyàn ní HIV, ẹ̀ fún lóròró. Nígbà tí dókítà máa jáde, dókítà ní òróró yẹn ló pa torí cholesterol ẹ̀ ti pọ̀ jù. Ọlọ́ròró ló pa. Ó mà náà tí lọ ẹlẹ́mí ẹ̀ fẹ́ bọ̀. So ẹ jẹ́ kí mentality wa jẹ́ òun mo ṣe sẹ́rí most of àwọn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àárín àwọn olóṣèré ni mo lóòótọ́ a lè sọ wípé kẹ má ṣe fàájì yín, ọ̀rọ̀ ẹ má ṣe níṣe sọ tẹ fi ṣe fàájì yẹn Kẹ́ máa fi ràn ara yín lọ́wọ́.
Ṣùgbọ́n spirit tẹ fi ń ṣe fàájì yẹn sẹ́ òun náà ni kẹ́ máa fi ràn ara yín lọ́wọ́. Ẹni pọ̀rọ̀ ti parí.
Ẹ̀yin tẹ̀dẹ̀ wà ní charge maybe welfare and all those things, ẹ jọ ẹ ṣe iṣẹ́ yẹn bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ wo orú nǹkan táwọn Kúnlé Afod ń ṣe náà, gbogbo àwọn eléré tó ti gbàgbé lálàyé yìí ló ń jí jáde, lọ́lọ́ ń wú jáde. Ẹ gbọ́ sítórì ẹlòmíì báyìí, ẹ wò pé ah,
Ẹ sì wá lù yìí.
Ẹ sì wà.
Ẹlòmíì tẹ máa rò pé olówó lòun gan.
Ẹ wo bàbá tí wọ́n ṣò bàbá kan báyìí. Bàbá yẹn, mi ò mọ̀ pé bàbá yẹn, mi ò kàn rí bàbá yẹn. Bàbá yẹn wà lára àwọn tí mò ń wò tí èèyàn tó bá wo fíìmù Ṣàngó, ó wà lára àwọn ọmọọṣẹ́ Ṣàngó nígbà yẹn.
Ibẹ̀ gbọ́ tẹ́lẹ̀gbọ́n àgbà sọ lẹ́ẹ̀kan pé àìmọye òṣèré tẹ́ ẹ̀ ní gbòòrò wọn mọ́.
Tẹ́ ẹ gbúrò wọn.
Tẹ́ ẹ̀ ní mọ̀ bóyá depression ti fẹ́ pa wọ́n.
Ibi tí bàbá yẹn wà, bàbá yẹn gan-an ojú títì ló fi ń sọ. Bàbá yẹn ní ojú tó fi ń wò òun ládùúgbò ní pé ojú olówó ń pèsè bòun act tẹ́lẹ̀ kóró pé dẹ̀ ni bàbá wọn wà.
Wọ́n á máa wá.
Bàbá dẹ̀ ti ní bàbá ti ní náà is over 10 years. Wọ́n nígbà tí wọn ò rówó náà san lọ́ní kọjá. Lọ́ní kọjá, wọ́n ti ní náà is over 10 years. Ẹ wo orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Odidi 10 years.
Odidi 10 years.
Ok, ẹ jẹ́ àlọ́ gbáradì fún abala kejì lórí ètò. Ntí aṣáàgbọ̀ nípa ọ̀rọ̀ àǹtí Ajára nìyẹn ò, ẹ̀yà ara lé ta ní kí a mú wa. À ń padà bọ̀ lábala ẹlẹ́ẹ̀kejì lágbára Ọlọ́run. DJ Babji.
Ẹ ṣe àdúpẹ́ gbogbo ènìyàn tí wọ́n gbọ́ wá pátápátá, àdúpẹ́ lọ́wọ́ òwe yín. Ẹ ṣe ogun Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. For now, ó dàbọ̀.
Tó ẹ̀yin ará ilé, ṣé o, à ń pàdé tó bá di ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn.
Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.